Nìyẹn. Rọ́bìtà ẹlẹ́kẹ̀ẹ́ tẹ form yìí, ẹ̀ tí ì rí rọ́bìtọ̀ form, wàhálà lẹ́gbẹ́ kalẹ̀ yìí. Kọ́lọ́ má jẹ́ kí wàhálà rẹ̀ padà lánà tó rà ń pariwo sí à ń ké. Dírẹ́bà méjì wa mọ́tò kan papọ̀, ẹ lè wá at the same time. Ẹ gbà fúnra yín, ẹ lọ darapọ̀ mọ́ wọn lọ́hùn kí ilẹ̀ Yorùbá lè tùbà kó lè tùsẹ̀ la fi ń pariwo bẹ́ẹ̀. Àníyé sọ o, àníyé sọ gbogbo gbà.
So tọ ṣé failure wá dé bá rọ́bìtọ̀ yẹn àbí kò dé bá báyìí?
Rọ́bìtọ̀ wo ni failure dé bá? Rọ́bìtọ̀ tí a ti dákalẹ̀ kún tó bí ọ, ọmọ ọdún mélòó ni ẹ? Yẹn ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé bí 31 àbí 32 kan pé èjì ẹni? Ọmọ iye ọdún tí a ti dá rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ lẹ̀ ni over 50 years. Ṣé kò fẹ́ double age ẹni? Onífẹ́ lọ́ba ìbọn fẹ́ lọ́ba sí nǹkan sínú ọ̀rẹ́ lọ́jọ́ orí ọmọ pé bàbá bàbá ni káyọ̀ àwọn tí ó jẹ́ jẹ̀mọ́ bẹ̀ gan kúrò ìjọ òun gangan bàbá ló jẹ́ fún ẹ. Àbí ẹni yóò ọmọ tó ń sọ ni wọ́n ní ti form jọ getting to 60 years, getting to 60 years. Ọwọ́ ló fail, ibo ló fail sí? Ọmọ 60 years sì wà láyé tí ń perform, ọwọ́ ló fail, ibo ló fail sí? Sọ fún wa ìgbà exam wo lẹ́sẹ̀ fún tó fi fail? Rọ́bìtọ̀ tí a ti dákalẹ̀ kó tó bí èmi, rọ́bìtọ̀ tí a ti dákalẹ̀ kó tó bí wọ, títí ń sayé bọ̀ more than 20, 30 years kó tó di pé wọ́n dáyé. Ọwọ́ ló fail, ibo ló fail sí? Ìwọ tó ń sọ̀rọ̀ gan ló fail. Àwọn tó bá ní àkáàtì máa ń wọ rọ́bìtọ̀ fail níbo? Ṣé wọ́n tíjà ti mark exam rẹ ni? Ṣé wọ́n ní tíjà tó ń set exam fún rọ́bìtọ̀ tí rọ́bìtọ̀ fi ń fail lójú tiẹ̀ kò tiẹ̀ tiẹ̀ lẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì? Àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ máa bú, àwọn tẹ́ ẹ̀ máa bú, àwọn sì ń wò yìí. Ẹ́ ní tẹ́ pé jẹ́mà tó so gbogbo yín dúró, ọmọ agbé kànfẹ́lì kànfẹ́lì CAN, Christian Association of Nigeria. Ẹ̀mí èyí ló ẹ̀mí lẹ́yìn gbọ́lẹ́nu àwọn Christian kó fail rí. Ṣé báwọn yìí gbogbo gbà ní? Ẹ̀yin mùsùlùmí yìí mẹ́wàá bẹ̀rẹ̀ wọ̀nyí o. Ọlọ́kọ́ sànù lẹ̀ Yorùbá. Ilẹ̀ gbélé fi ń ṣe yẹ̀yẹ́ ara yín pé kọ́ màdùkúránì, ẹni títí ń ka àdùkúránì for more than 50 years. Àfa kan wá jáde lè kéwú lánàá lọ́dún tó lọ, òun ni wọ́n sọ pé àfa ti ń ka àdùkúránì for 50 years pé kọ́ mọ̀ kankan. Ẹ́ tí wọ́n dùn mí ni pé ìyẹn rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfa yìí pé bàbá wọn jẹ́ àfa ní ti ń ṣẹlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé majority of them pé ní àfa gẹ́gẹ́ wọn ti wá, pé àfa ló bí wọn, bàbá wọn wà ní àwọn tó wà ní àwọn mùdírù yẹn, ìwọ̀nba ni ẹ̀yẹ́ yìí ọmọ ní tèmi lérò nìyẹn, àlejò léwu tí mo lérò nìyẹn o. Torí pé bàbá tó bí mi lọ́mọ tó jẹ́ àfa, tẹ́pọ̀ owó tó ń rí ibi sí àfa yẹn ló fi rán mi lọ lé kéwú, ló fi rán mi lọ léwé. Òun ló mo fi jẹ́ gbogbo tí mo wá jẹ́. Sẹ́gbà mo bá wá jáde tán níwájú bàbá yẹn ọmọ kéwú? Sẹ́gbà mo bá wá jáde tán tẹ́mi náà dàfa níwájú bàbá yẹn ò kì í ṣèyàn? Sẹ́gbà tí mo bá jáde tán tí mo ti mọ gbogbo tíra, tí mo ti mọ gbogbo ẹ̀, kájẹ̀ wá wípé ìmọ̀ tèmi ju ti bàbá mi lọ, sẹ́gbà yẹn ni màá yẹ bàbá mi ta wípé bàbá mi ọmọ kankan ẹ́ lárúbáwò fege ni bàbá mi ń kà? Sẹ́gbà yẹn ni màá sọ bẹ́ẹ̀ tó bu ìpè mi náà? Ìdí nìyẹn tá fi ń jáde tá fi ń pariwo. Ìdí nìyẹn tá fi ń pariwo. Ìdí nìyẹn tá fi ń rọ ẹ̀yin ọ̀dọ́ àfáà yìí. Ìdí nìyẹn tá fi ń ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń bara yín jẹ́, ìwọ tó ọ̀nà ká tó ń bá yẹn jẹ́, wọ́n náà bára ẹ jẹ́ fa. Bí wọ́n ṣe ń bẹ nìkan jẹ́, àwọn kan náà lè tẹ́ ń bá wọn náà jẹ́. Ìlọ́jẹ́ ká máa dìde àwòsàn níwòye náà àdìjẹ́ kẹfẹ́ Ìsìlámù jẹ́, àìsí màpẹ́ lè bẹ̀sẹ̀ Ìsìlámù jẹ́, ara yín lẹ̀ ń bàjẹ́.
Òun ń lo orúkọ rọ́bìtọ̀, òun ń ṣe ìṣe pé òun ṣe rọ́bìtọ̀ ní gbogbo tẹ́nìyẹn bá sọ rọ́bìtọ̀ ló bàbá yẹn ní.
Ẹ bẹ́ẹ̀ ni, òun náà ni ó rí wípé èèyàn ló lóun mú sí báyìí, òun mú àáfàá kan fokùn dé, ó sì ń fokùn dé mufti tiyín náà. Mufti ìwò tẹ́ ń pé mufti yẹn, òun fokùn dé òun náà, torí wípé orí gbogbo tí máa ń sọ ìjọ lọ́bìtọ̀ ọ̀tọ̀ ló represent. Ṣé gbogbo èpè tí mufti ìlú wo náà ṣe lórí mọ́mbà rí, ẹ̀yin ló represent? Gbogbo èbú tí máa bú Yorùbá Nation, tí ń bú Olóyè Sunday Igboho, tí ń bú Ìbà Gani Adams, tí ń bú bàbá wa Onílé-Ifẹ̀, tí ń bú bàbá wa sọ tìlú Ògbómọ̀ṣọ́, tí ń bú ẹ̀yin tẹ́ jẹ́ àfà gangan. So káwa náà gbà wípé rọ́bìtọ̀ tí yín gangan ìnira mufti ìlú wo jáde tí ń sẹ́ gbogbo ìpín sẹ́ lórí mọ́mbà rí. Gbogbo àwọn tí ń yànnàná lórí mọ́mbà rí yẹn, tí ń tàbùkù wọn yẹn, so ìjọ rọ́bìtọ̀ tí ń náà ìlọrọ̀ òun náà. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́ o. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́. Bó bá ń ṣeré kó múra síre, tó bá ń ṣe ìka kó múra síka o. Àtòrí àtìka ìka kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa. Kágbá iṣẹ́ rere òrè ló pé ara mi kà mọ́ ṣe ìka o. Ẹni bá ń ṣèkà bó di ìjọ kan á kú, á fi ilé ayé ilẹ̀ àgbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé. Ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé o. Ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé. Ìgbà tá a bá rí ọ̀rọ̀ tó dáa lẹ́nu ẹ̀yà fà, ìgbà tá a bá gbọ́ wàásí tó dáa tó wù ìtọ́jọjú látẹnu ẹ̀yà fà, ẹnu ta la ti fẹ́ gbọ́? Ẹ wá nìyẹn. So kẹ́ máa sọ́ra yín, ó yẹ kẹ́ máa gbéra yín lárugẹ ni, ó yẹ kẹ́ máa gbéra yín lárugẹ ni. Ọ̀nà wo ni Islam orin tí ó fi gòkè àgbà? Kí Islam ọ̀dà kẹ́yìn náà ọ̀dà ìní ọjà pọ̀njẹ́ àwa tí a jẹ́ àfà. Kọ́dà àwọn tẹ́ ẹ ní ẹlẹ́bọ ni wọ́n yìí, ẹ wà yẹn wọ́n máa rí lára yín táwọn fi àmà darapọ̀ mẹ́sìn Islam. Ǹjẹ́ sí Islam tó rò bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí? Ẹ rí i pé kó tòrò, ẹ rí i pé ìjà lẹ fi ń wá, rìkíṣí ara yín lẹ ń ṣe, àbòsí ara yín lẹ ń ṣe. Ẹ̀yin àfẹ́ ẹ̀ wá ní lọ síwájú mọ́, ẹ ti wá dẹni yẹ̀yẹ́ lójú wa. Kí ṣe gbogbo yín náà o, but majority of you là ń wò lẹ́ni yẹ̀yẹ́, torí wípé ẹ gbọ́ra yín yé, àlébù ara yín lẹ fi hàn ta. Ẹni tí a ń wò tẹ́lẹ̀ pé ọmọ kéwù gan, táwa táwọn ọmọ kéwù máa kan sára rẹ̀, èyí ti tó àṣìlẹ̀ ní ọmọ kankan, kò gbọ́ arábù, kò mọ kankan, ojú kí láwọn máa fi wò gbẹ tí ní ọmọ kankan tó jẹ́ pàfà ní àwọn àdó ìgbàgbé kọ̀ mọ̀ kankan. Ẹlòmíín náà tún wá dìde náà, ìwọ tó lẹ́yìn ọmọ kéwù yìí, òun náà tó takò náà pé ọmọ kéwù á gbọ́n fojú kúrò náà ọmọ kéwù wọ̀. Tó wọn bá ṣe lọ́n ba ẹnìkan jẹ́, làwọn kan dìde ní ọmọ bàwọ̀ náà jẹ́. Bí bara ń jẹ́ tẹ̀ bara ń jẹ́ yín sì talẹ̀ ń kó bá ẹ̀ ń dojú tira yín, ẹ̀ ń fa ẹ̀sìn Islam lọ sẹ́yìn ilẹ̀ Yorùbá ni. Ìdílé nìyẹn tí mo ti fi ń pariwo pé ẹnu Islam rẹ̀ lẹ́lẹ̀ Yorùbá yóò sì wá ranlẹ̀, kò lè ranlẹ̀, ẹnu yín ò lè kálẹ̀, torí pé ẹ gbà fúnra yín, ẹ jọjà, ẹ jọ sí àjọṣepọ̀, ẹ jọ fi ọpọlọ kọpọlọ, ẹ jọ fi làákàyè kúnkún làákàyè, yẹ̀yẹ́ ara yín lẹ̀ wá, àbùkù ara yín lẹ̀ wá. So ìlọ́fà tẹ̀ fi ní lọ síwájú lẹ́fi ní dandan àfikà ìgbé sábẹ́ àwọn àríwá tó ìpẹ́ lè ní lọ síwájú. Ó rí náà rí yín, ìjọba ó rí náà rí yín o. Ẹ jẹ́ kí n ṣàkàwé kan fún yín. Wọ́n ní pásọ̀ kan wà tí máa bú ìjọba ní stéètì kan. Ìjọba ò ṣe nǹkan kó rí ṣe rí, ìjọba ló máa bí bàbá yìí ṣe wá àléébù lára àwọn afá ìní pásọ̀ máa wá àléébù lára àwọn ìjọba. Wọ́n ní wọ́n wá dán wò, wọ́n wá ní pé àwọn fẹ́ gbà lálejò ní government house, ṣùgbọ́n kò gbọdọ̀ gbé mọ́tò rẹ̀ wá, kọ́ charter mọ́tò wá ni. Ẹnìkan ní sọ fún mi o.
Pé kó charter mọ́tò wá sí government house, kò gbọdọ̀ gbé mọ́tò rẹ̀ wá, ẹnìkan kò sì gbọdọ̀ sí wá. Wọn lọ bá charter mọ́tò kan, àwọn cab yẹn, wọ́n bá gbé wọnú ọgbà, ní kó sí gate fún, sí gate fún, ó wọlé. So driver wá di mọ́tò, kò tí ì sanwó fún driver. Ó wá lọ bá gómìnà tó pè pẹ̀lú àwọn jàmá rẹ̀, pẹ̀lú àwọn executive rẹ̀. Bó ṣe wá níbẹ̀, ah, pásítọ̀, ẹ̀ka káàbọ̀, ẹ ti dẹ́ni ẹ̀, ẹ ti dẹ́ni ẹ̀, owó tẹ́ mọ́tò yín wá ń tọ́ ló wá ń tọ̀tọ̀, ẹ gba 50,000 yìí, ẹ lọ fún onímọ́tò yín yẹn, driver tó gbé wọn wá. Then meanwhile, wọ́n ti mọ ibi tí ń gbé, wọ́n mọ iye tó lè fi gun mọ́tò wá síbẹ̀ yẹn pé kò ju ₦20,000 lọ. 20,000 yẹn gẹ́rẹ́ náà ló sì wọ mọ́tò yẹn wá, ìlọ charter rẹ̀ wá. Wọ́n wá kó 50,000 fún wípé kó lọ kó fún onímọ́tò ń ta, kó mọ́tò wọn bá tiẹ̀ lọ, kó wọn padà wá, káwọn bá mẹ́tẹ̀ẹ̀tì tí àwọn bá lọ, káwọn bá lọ. 50,000 tí wọ́n kó fún yẹn, sábà pé 20,000 ìlọrẹ tí mọ́tò wá síbẹ̀ lọ charter rẹ̀ wá, kó tó dọ́dọ̀ ẹni tó charter mọ́tò tí yọ 30,000 sápò. 20,000 yẹn ńlọ yọ fún driver yẹn tó gbé wá. Ìyẹn bá tó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ló bá yí padà. Wọ́n lè sọ fún àwọn gate man wípé ká má jẹ́ kí mọ́tò yọ jáde. Àwọn gate man ti mọ̀ already pé ẹni tí wọ́n gbé bọ̀ yìí o, tí mọ́tò yẹn bá ti fẹ́ jáde, kó má jẹ́ kó jáde. So bí pásítọ̀ ti padà sínú conference hall nìyẹn. Wọ́n bá ní mọ́tò dáwọ́ ló ti lọ́ra. Àwọn gate man wá dé, driver bá ń kígbe pé má dáhùn dúró, òjò wọn jáde. Wọ́n bá ní kó máa bọ̀ wá nù hall. Driver bá wá sínú hall. Wọ́n wá ń bi driver lójú pásítọ̀ wípé èló ni pásítọ̀ fún? Ó ní 20,000. Wọ́n wá ń bi pásítọ̀ lójú ẹ̀ pé èló làwọn fún ọ pé kó fún ní mọ́tò? Ó ní 50,000. 30,000 yòókù dà? Ó ní bẹ̀rẹ̀ lápò bá kó jáde. Wọ́n bá àwọn òṣèdá, àwọn òṣèdá. Kí ni ìwọ náà jà yìí? Ó lè lọ́jà yìí. Àwọn ní kó fún yẹn 50,000, àwọn làwọn ní kó fún, kó náà jẹ àǹfààní lára rẹ. Nísìnyí wọn láwọn òṣèjọba dá, àwọn òṣèjọba dá. Ẹ̀ẹ̀kan làwọn tẹ̀sí ẹ̀ yìí, àwọn fún 50,000 kó fún ní mọ́tò, 20,000 mọ́tò gbé wa, òyò 30,000 sápò sáwọn ní àwọn ní kò yọ sápò ni. Wọ́n sì ní wọ́n samọ́ lẹ́nu. Mo kí gbogbo àwọn Yorùbá lórí mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́, àwọn òrìbá ti ṣe àárọ̀ náà gbígbà. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́. Gbọ́mi sí omi òtó, Ọlọ́run bá kò fi sọ rẹ̀, kò fi sọ wa. Wàhálà lọ́tún, wàhálà lósì, kọ́lọ́n kó gbé wa borí rẹ̀ ní ilẹ̀ Yorùbá. Á dẹ̀ rí wípé ilẹ̀ Yorùbá ó lè tùbà, ó lè túṣẹ́. Òun náà ni a fi ń wá lẹ́yọ̀ kejì látàrí wípé kò ń gbogbo ọ̀nà dédé. Ọ̀rọ̀ lórí Mufti ìlú Ìwó pẹ̀lú ọba Rasheed Àkànbí ìlú Fẹ́mi Lóyè, ó ní amúwá fún wa gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún wa pé bí nǹkan bá ṣe ń lọ ní ẹyọ kejì, a ò ní jẹ́ kó fò wá ru, a ò dẹ̀ ní jẹ́ kí etí wa pé kó di sí i. Ẹ̀rí bá ń sọ̀rọ̀ nípa ìjọ Rọ́bítọ̀ Rọ́bítọ̀, a ti gbá àwọn fídíò jáde ní oríṣiríṣi lórí ìjọ Rọ́bítọ̀, bí ìjọ Rọ́bítọ̀ ṣe wà, ìjọ Rọ́bítọ̀ ti alákọ̀ọ́kọ́, ìjọ Rọ́bítọ̀ ti àkọ́kọ́ tí àbàbá Mùdírù Markaz tí wọ́n wà ń bẹ̀. A rí wípé wọ́n ní ti dá ìjọ yìí kalẹ̀ ọjọ́ ti pẹ́. Ẹ bá a ṣe ń gbọ́ gan-an, around 1962, 63, around ìgbà yẹn ni à ń gbọ́ pé wọ́n ti dá ìjọ yẹn sílẹ̀. Lórí ìjọ Rọ́bítọ̀, ìjọ Rọ́bítọ̀ ti alákọ̀ọ́kọ́ tí bàbá wa Mudiru Markaz, tí bàbá wọn pẹ̀lú àwọn àfáà tó kù ní àjọ fi lọ́lẹ̀, òun gangan ni à ń sọ̀rọ̀ lé lórí. Then ìjọ Rọ́bítọ̀ ẹlẹ́ẹ̀kejì tí Mufti ìlú Ìwó, Mufti ìlú Ìwó tó ní òun dá kalẹ̀ látàrí wípé òun nìkan ló yé. Gẹ́gẹ́ bá a ṣe gbé jáde ní fídíò tó kọjá, ó lóun nìkan ni òun gbé ìjọ Rọ́bítọ̀ yìí kalẹ̀, òun lòún register rẹ̀ fúnra òun. Tó wá jẹ́ pé lẹ́yìn ìgbà yẹn lọ́sẹ̀ ń pe àwọn bàbá Wàsíìrì gbogbo wọn mọ́ra wọn, tó ń pè wọ́n mọ́ra wọn, tó ń pe àfáà Jígínní, tí ó ti di pé wọ́n tó ń jà síbo ní headquarters yóò dúró, Ìwó ní àbíbàdàn. Àlẹ́jẹ́ lè bá a ṣe ń gbọ́, kó tó di pé ní ẹgbẹ́ sí Ìbàdàn pé àfáà Jígínní ọgbà. Ṣùgbọ́n kí ni ta fẹ́ fàyọ? Ohun tí à ń lé, tí a dẹ̀ ń jà fún ni àlàáfíà ilẹ̀ Yorùbá. Àlàáfíà ilẹ̀ Yorùbá òun ló ṣe pàtàkì jù, torí wípé gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ìjọ Rọ́bítọ̀ yẹn nílẹ̀ Yorùbá, tí a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá ó tòrò, kó túbà, kó tùsẹ́, kó dùn, kí Ìsìlámù ilẹ̀ Yorùbá kó dùn, kán lágbọ́yé pẹ̀lú ara wọn, kí wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú ara wọn, àbí tí wọ́n bá lè ṣe tí ìjọ yẹn bá wà lẹ́yọ̀ kan náà ni yóò mú àlàáfíà bá ilẹ̀ Yorùbá, yóò mú àlàáfíà bá àwa mùsùlùmí, kódà yóò mú àlàáfíà bá àwọn ẹlẹ́sìn yòókù. Nítorí wípé pìtìpìtì orí íńtánẹ́ẹ̀tì yìí gan tó lọ́tọ̀ láàrin àwọn àfa sáfà. Táwọn dẹ̀ wá rí wípé Mufti ìlú Ìwó ń pariwo wípé òun gbà fún Bàbá wa Adams Ali Lórí, tí wọ́n jẹ́ bàbá fún bàbá wa Mudiru Markaz. Ṣùgbọ́n kí wá ló dé tó jẹ́ pé olóògbà fún bàbá, ṣùgbọ́n wọ̀ pẹ̀lú ọmọ ọ̀tá ènìyàn? Kí ló dé tó fi lè rí bẹ́ẹ̀? Kí ló dé tó fi jẹ́ wípé ìjọ rọ́bìtọ̀ tí wọ́n ti dá kalẹ̀ tipẹ́tipẹ́, tó ti ń wà, tó ti ń sayé, tó ti ń lògbà, tígbà dẹ̀ ń yẹ, táyé ń yẹ, tí wọ́n dẹ̀ ń tó gbogbo bó ti yẹ inú ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá yìí, kí wá ló dé tẹ́ pé lọ́sàn-án kan òru kan ni Mufti ìlú Ìwó tó wá lọ dá ìjọ rọ́bìtọ̀ míì kalẹ̀? Àwa rí wípé tá bá fura sí gẹ́gẹ́ bí àwọn fídíò tá ti gbé jáde sẹ́yìn, ẹ rí i pé ọ̀kan náà àwọn afáwọn ti sọ jáde bí fídíò tó jáde kéde yòó tó jáde wípé ara wọn ni wọ́n fi ń joyè, ìyẹn níbi ìjọ rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́, wípé ẹni tó bá tẹ̀lé àkídà tiwọn tàbí tó ní tẹríba fún wọn ni wọ́n fi joyè ńbẹ̀, ni wọ́n dámọ̀ ńbẹ̀. Ṣé dandan ni kí ẹ mọ́ respect yẹn ni? Dandan ni kẹ́ ẹ pọ́nra yín lé? Ẹ gbọ́dọ̀ tàbùkù ara yín. Ohun gbogbo tẹ́ bá dẹjọ́ ń ṣe, ó gbọ́dọ̀ mú ìtẹríba dání torí pé àwọn bàbá yín ni. Dẹ́ni dìímọ̀ ẹ jọ máa gbé ìjọ lárugẹ ni látàrí wípé kí Islam lè gòkè àgbà. Gbọ́ wá dàbí ẹni pé bóyá nǹkan mìíràn tó wà ń bẹ̀ ni. Àáfàá yẹn tó sọ̀rọ̀ nípa pé ìmáàmù kan pé wọn àpọ́nlé ẹ̀ tó bá fẹ́ túmọ̀ sí wípé bóyá torí ìmáàmù yẹn náà wọ́n fi dálẹ̀ ní àlè sọ, bóyá torí nǹkan mìíràn, but àáfàá yẹn mẹ́nu bà á níbi fídíò tá gbé jáde sẹ́yìn wípé wọ́n ń yẹ̀yẹ́ àáfàá kan, wọ́n ń yẹ̀yẹ́ ìmáàmù kan, ìmáàmù odidi ìlú. Ẹ dẹ̀ rí pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́ Adégbọ̀rọ̀ ló lọ́jọ́ ọba. Wọ́n láwọn tí wọ́n ń lọ sí ìjọ rọ́bìtọ̀ yẹn pé àwọn ọba ìlú, ìmáàmù ìlú ni wọ́n ń lọ bẹ̀, pàápàá jùlọ ìmáàmù tí wọ́n sọ yẹn, wọ́n lónà ti lọ bẹ̀ rí, ṣùgbọ́n gbà tó ní àìgbọ́ra ẹni yé pẹ̀lú ọba ìlú rẹ̀, bóyá náà ló wá fà tí ó fi di wípé kò lọ bẹ̀ mọ́. Àárín yẹn ó yé wọn síra wọn. Ṣùgbọ́n kó ta fẹ́ fàyọ́ sí ni wípé mufti ìlú Ìwó, ibo ló ń bá ilẹ̀ Yorùbá lọ pẹ̀lú rọ́bìtà tó ló ń dákalẹ̀ yìí? Lẹ́yìn pàápàá jùlọ wọn lọ́pọ̀ Olúwo sọ ọ̀rọ̀ kan bíi bóyá wọ́n ṣèpàdé kan láìpẹ́ yìí ní àwọn rọ́bìtọ̀ yẹn. Ibẹ̀ ni a ti gbé interview tó kọjá lọ yẹn jáde, tí wọ́n interview àfa kan bẹ́ẹ̀ tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò ń bẹ̀ bẹ́ẹ̀ láti gbé jáde. Wọ́n lólúwo sọ àwọn ọ̀rọ̀ méjì kan tó wá jẹ́ wípé àlẹ́jẹ́ bá ṣe ń gbọ́, wọ́n lólúwo sọ̀rọ̀ méjì kan tí àwọn àfa igun tọ̀hún, èmi ò tí gbọ́ fídíò wọn náà, bọ̀ á sì ṣiṣẹ́ lórí rẹ̀ kárí tí mo ti wá ń bá Olúwo dáhùn. Ó dàbí ẹni pé bóyá àtakò wáyé látẹ̀gbẹ́ kejì, tàbí wípé tí mo ti kọ́ kán rò wípé bóyá nǹkan tí Olúwo sọ yẹn bóyá ó lè fa ìbínú lọ́dọ̀ wọn àbí nǹkan kan yẹn. But bó bá ṣe jẹ́, àá wá fídíò yẹn, àá wá kan tó bá jẹ́ pé wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, tá a tún fi wá mú ìdánilẹ́kọ̀ọ́ wá lórí rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀lẹ́nu mufti ìlú wo náà kákọ́ mọ́ ibi tí à ń lọ.
Bàbá ò dẹ̀ takò rọ́bìtọ̀. Tí bàbá bá takò rọ́bìtọ̀, wọ́n sọ fún máa mú Ìwó púpọ̀ gbọ́dọ̀ rọ́bìtọ̀.
Ẹgbọ́n tí mufti ìlú wo sọ yẹn o. Ó ní bàbá ò tako rọ́bìtọ̀, ìyẹn rọ́bìtọ̀ ta lákọ̀ọ́kọ́ tí àwọn bàbá Mudiru Markaz wà ń bẹ̀. Ìyẹn Olúwo ni mufti ìlú wo sọ yẹn wípé bàbá ò tako rọ́bìtọ̀, ìyẹn Olúwo tìlú Ìwó, ọba Rasheed Àkànbí ìlú Fẹ́mi lóyè, wípé bàbá ò tako rọ́bìtọ̀. Tí bàbá bá tako rọ́bìtọ̀ ni wọn à ní jẹ́ kí ìmáàmù àgbà ìlú Ìwó àtàgbègbè rẹ̀ ọ lọ. Ẹlẹ́rìí pa sọ̀rọ̀ ọjà níbi fídíò tó kọjá wípé kí ló mú tí Olúwo fi àlá o ìmáàmù àgbà ìlú rẹ̀ kọ́ máa lọ síbi ìjọ rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́? Kí ló dé tó fi jẹ́ pẹ́lẹ́ kejì ni ìmáàmù ìlú rẹ̀ ń lọ? Dẹ̀yìn kí ló dé tó fi jẹ́ wípé mufti ìlú Ìwó tó tún lẹ́wọ̀n ní Grand Mufti of Yorùbá, Edo and Delta, kí ló dé tẹ́pọ̀ ló fi jẹ àfáà mélòó ló wà ńbẹ̀? Kí ló dé tó wá fi jẹ́ pé gbà wọ́n fẹ́ fi ti ìjọ rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ jẹ tó fi ní kí ìmáàmù rẹ̀ ọlọ́bẹ̀? Ẹ̀rí pa ti gbé fídíò rẹ̀ jáde bọ̀ kó lè nítumọ̀ dáadáa, torí mufti ń sin ìbò ṣe ń dúró, ó dàbẹ̀ pọ́ bàálù rẹ̀ gan ti sáyẹ̀nsì ìwé láwà ní ti rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́. Dẹ̀ wọ́n dẹ̀ fàyè gba ìmáàmù ìlú wọn kọ́ máa lọ. Dẹ̀ pàápàá jùlọ, tá bá gbé yẹ̀wò dáadáa, kí mufti ìlú Ìwó gangan tó dá rọ́bìtọ̀ tiẹ̀ kalẹ̀, ẹnẹ chief imam ìlú Ìwó tìlú Ìwó ni mo lérò pé àwọn ti ń lọ ọbẹ̀ yẹn kó tó di pé mufti dá ìjọ tiẹ̀ kalẹ̀ ni làwọn ti ń lọ ọbẹ̀. Tó bá jẹ́ pé tọ̀dọ̀ mufti yẹn lọ́jọ́ original ni, èmi rò pé bẹ́ẹ̀ ló yẹ kí ìmáàmù wọ́n máa lọ. Dẹ̀ tó bá jẹ́ wípé mufti tọ̀dọ̀ tiẹ̀ lọ́jọ́ original again yẹn, mufti grand mufti tó ló ń jẹ Yorùbá Edo and Delta, kápẹ́ lọ́ba jẹ́ original ni, kò yẹ kí ọba ìlú rẹ̀ yọba Rasheed Àkànbí kọ́ àláò ìmáàmù wọn kọ́ lọ bí ìwé láwà ní ti ìjọ alákọ̀ọ́kọ́, lóbìtà alákọ̀ọ́kọ́. Then nísìnyí Olúwo sọ, mufti wo sọ wípé ọba Rasheed Àkànbí wípé kò bá rọ́bìtọ̀ sọ̀tẹ̀, wọn bá rọ́bìtọ̀ jà, iná fi ní kí ìmáàmù wọn máa lọ bẹ̀. Kí wàá lóde tí mufti ìlú wo náà lè máa lọ bẹ̀? Ẹ̀rí pa gbé fídíò kan jáde lánàá tí ọ̀kan lára àwọn ọ̀dọ́ náà, àwọn àfáà yẹn ń sọ wípé àwọn padà lọ jọ́yìn rọ́bìtọ̀ tọ́ yẹn, gbogbo àwọn kóra wọn lọ, tá a gbà wọn mọ̀nà wípé gbogbo yẹn lè kóra yín lọ. Ẹyọ kọ̀ọ̀kan tó ń kálukú wọn náà lẹ́ lọ. Níta bá fi lọ tẹ́ gbogbo yín kóra yín lọ yẹn, jẹ́ pé nǹkan mi lẹ̀ ń wá lọ, kì í ṣe pé jọ́yìn ẹgbẹ́ nù ẹ lọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́ lọ darapọ̀ mọ́ wọn lọ́hùn ló gbogbo fi tùbà ní òfin tùsẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ ọ̀dẹ́nu mufti ìlú wo.
Bàbá ò dẹ̀ takò rọ́bìtọ̀. Bàbá bá takò rọ́bìtọ̀, wọ́n sọ fún máa mú Ìwó púpọ̀ gbọ́dọ̀ rọ́bìtọ̀. Bàbá wọn lóye kì í ṣe ọ̀tá mọ́gàs àbẹ́nikẹ́ni. Wọ́n lọ́wọ́ méjì àwọn olè kò jẹ́ fake. Láti pé káwọn sọ fún àwọn ọ̀dọ́ ọ̀sìn àti àwọn àfáàsìn àti gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá yìí pé ẹjọ́ in politics, ká má ṣe àṣìṣe táwọn tó ṣáájú wa ṣe. Wọ́n làwọn ò sì wí, kì í ṣe fún àmì degrees anybody.
Ẹ jẹ́ ká gbà nìyẹn dáadáa o. Ó ń sọ wípé ọba Olúwo tìlú Ìwó pé àwọn ò lè kó ọ̀rọ̀ àwọn jẹ. Ọ̀rọ̀ wo ni wọ́n sọ tẹ́lẹ̀ àwọn ò lè kó jẹ? Ẹ jẹ́ ká tún tún àríyẹn gbọ́ dáadáa. Mo rò pé Olúwo sọ̀rọ̀ kan níbi ìpàdé wọn.
Bàbá ò dẹ̀ takò rọ́bìtọ̀. Tí bàbá bá takò rọ́bìtọ̀, wọ́n sọ fún máa mú Ìwó púpọ̀ gbọ́dọ̀ rọ́bìtọ̀.
Bàbá wọn lóò kì í ṣe ọ̀tá Markaz àbẹ́nikẹ́ni. Wọ́n lọ́rọ̀ méjì àwọn olè kò jẹ́ mistake láti pé káwọn sọ fún àwọn ọ̀dọ́ ọ̀sìn àti àwọn àfáàsìn àti gbogbo.
Ẹgbọ́n tó ń sọ yẹn sí o pé Olúwo sọ wípé ó dàbí ẹni pé wọ́n sọ̀rọ̀ fáwọn àfáà sìn àtàwọn ọ̀dọ́ ọ̀sìn. Bí àwọn wo làwọn àfáà sìn kan, torí pé ó dàbí ẹni pé mufti ìlú Ìwó yẹn understand ti ń sọ dáadáa o. Ṣé àwọn àgbàlagbà àfáà àbáwọn ọ̀dọ́ àfáà làgbà àṣẹ àfáà sìn? Ṣé àwọn tó jẹ́ àgbàlagbà àfáà sọ̀rùn làwọn wà báyìí ni? Ṣé ọ̀run làwọn ti ń ṣiṣẹ́ àfáà tiwọn ni? Sáwọn ọ̀dọ́ nìkan ló wà láyé tí ń ṣiṣẹ́ àfáà? Àbí tó jọ mọ́rọ̀ ẹ̀sìn Islam, sáwọn ọ̀dọ́ nìkan ni wọ́n mọ̀ sí? Àwọn tó jọ mọ́ àwọn àgbàlagbà tí wọ́n bá lẹ́nu rẹ̀ tẹ́pẹ́ àwọn bí wọn sọ àwọn òkú ń di Islam fún wọn báyìí. Torí àníyàn ò tí ì yé mi tó pé àwọn ọ̀dọ́ ọ̀sìn, àwọn àfáà sìn, àfáà làfọ́ ọmọ jẹ́ lọ títí láíláì. Ìmọ̀ àlùkùránì ò yàtọ̀. Àbí àwọn tó lọ ka kéwú sí ṣe kùránì tí wọ́n yàtọ̀ sí tàwọn tó ka ń jọ ni? Ṣé àdìtì táwọn tó ka ń jọ tó jẹ́ bàbá wa, tó jẹ́ bàbá wọn nínú ẹ̀sìn Islam yìí, nínú àwọn àfáà, nínú àwọn imams, ṣé àdìtì tí wọ́n fi kó àwọn yàtọ̀ sí ti àwọn tó jọ̀dọ̀ ń sìn yìí ni? Torí ẹ jẹ́ ká máa láyé rẹ̀ kó yé wa dáadáa. Ìkan kan náà ni àáfàá tó ti wà lẹ́gbẹ̀gbẹ̀rún ọdún sísìn pẹ̀lú àáfàá tó ti ṣẹ̀ jáde iléèwé, sọ́jà jáde ilé kéwú, the same thing náà ni ìmọ̀ àlùkùránì náà lè lọ́kọ́. Tí a bá ní aláwò, nǹkan kan náà lẹ́tùmọ̀ rẹ̀ sí, àbúyẹ́sẹ̀ yàtọ̀ fún àtúwẹ̀ àwọn tó ṣẹ̀ jáde sí yọ̀tọ̀ ní táwọn tuntun ẹ̀ sí ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ilẹ̀ Yorùbá yìí pé ẹjọ́ politics, ká má ṣe àṣìṣe táwọn tó ṣáájú wa ṣe.
Ẹgbọ́n tó lùwò ń sọ ẹ̀ tí mufti wo ń sọ yẹn o, olólùwò ń sọ wípé káwọn join politics, wípé àṣìṣe tí àwọn tọ́jà àfa àtiwájú tí wọ́n ṣe, tí wọ́n join politics, káwọn má ṣe. Ẹwà ní ẹsìn báyìí, ẹ̀dẹ̀ rí pé bí àwọn fídíò mufti ìlú kò ti sọ rí pé kó tó di pé ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá ní lágbára dáadáa, pé politically kò lágbára, economically kò lágbára, educationally kò lágbára, ó sàkálẹ̀ lọ rẹpẹtẹ, wípé kó tó lè lágbára, àfi táwọn bá gbé sí abẹ́ àwọn àríwá, lábẹ́ àwọn Fúlàní, kó tó di pé ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá ní lágbára. Sọ wá jẹ́ wípé ní àríwá sí làwọn ti máa lọ gbàṣẹ wá. Gbogbo tí wọ́n bá ṣe nílẹ̀ Yorùbá ń ṣe yìí, ní àríwá làwọn ti máa lọ gbàṣẹ wá. Lẹ́jẹ́ lè bí mi ṣe ń rò, torí pé gbà tó ti ní ẹ̀sìn Islam ilẹ̀ Yorùbá ò lágbára, ọ̀nà wo lọ́gbà tí ò fi lágbára? Ṣé àlùkùránì tẹ́ ń kà ní òkè ọya sọ yàtọ̀ sí ìtẹ́ gbé fún wọn bí ni? Ṣé àdìtì tí àwọn ń kà lókè ọya sọ yàtọ̀ sí tilẹ̀ Yorùbá ń bí ni? Àwọn tíra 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 yòókù tí ó jẹ́ ti ẹ̀sìn Islam tí wọ́n ń kà lókè ọya lọ́hùn ní àríwá, ṣé ó yàtọ̀ sí tilẹ̀ Yorùbá yìí ni, tó wá fi di pé dandan pé àfi tí wọ́n bá gbẹ́sìn Islam ilẹ̀ Yorùbá sí abẹ́ àwọn àríwá kó tó di pé àwọn lè rọ́nà lọ? Ìyẹn jẹ́ tí mufti ìlú wọn sọ látẹ̀yìnwá tí tó ń sọ bọ̀ wá. So nísìnyìí, ní tí Olúwo ń sọ wípé àṣìṣe táwọn tọ́já síwájú ṣe káwọn má ṣe, ẹ dẹ̀ rí pé mo tẹnu mọ́ pípín rọ́bìtọ̀ sí méjì, pípín rọ́bìtọ̀ sí mẹ́ta yìí, ilẹ̀ Yorùbá àwọn ìdàrú, Ìsìláàmù ilẹ̀ Yorùbá wọn fẹ́ fi dàrú, àárín àwọn àfa wọn fẹ́ fi dàrú. Tí àwọn àfa àti tẹ́lẹ̀ ọ̀bá join politics, ṣé bẹ́ẹ̀ ọkọ̀ kan lẹ́ẹ̀mọ́ darapọ̀ mọ́ wọn? Tẹ́ bá lè darapọ̀ mọ́ wọn, tẹ́yìn náà ti kún wọn, ẹ jọ máa introduce àwọn oríṣiríṣi ọ̀nà. Ọ̀nà wo lẹ̀sìn Islam fi lè ga, ọ̀nà wo làwọn mùsùlùmí fi lè ga, tí ò ní mú wàhálà wá láàrin wa, tí ò ní mú wàhálà wá láàrin àwọn kìrìsìtẹ́nì àtàwọn tó jó níṣẹ̀ṣe, pàápàá jùlọ pẹ̀lú ìjọba, pẹ̀lú àwọn àlejò àtònílé tí ń gbèlú. Èmi rò pé nípa pípéjọpọ̀ yìí ni ó fa kí àgbọ́yé wà. Ṣùgbọ́n kí àwọn kan sọ pé torí politics ni làwọn fi dá ìjọ kan kalẹ̀, pé àwọn tó wà wájú ò sí politics, so torí politics ni politics wà lára tí àwọn fi dá tiwọn kalẹ̀. So àwọn tí òkun wọn ń ṣe báyìí, ṣé wọ́n jọ máa jà fún ẹ̀tọ́ ẹ̀sìn Islam lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Nísìnyí bí ìjọba bá láwọn fẹ́ fún Islam ní ẹ̀bùn kan tàbí wọ́n fẹ́ fún wọn ní nǹkan kan tí ó jẹ́ tàǹfààní ti mùsùlùmí, sáwọn ìjọ rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ ní ọ̀nà gbà ni, àbáwọn ìjọ rọ́bìtọ̀ tí mufti ìlú wo yìí? Torí ẹlòmíì ọmọ wò wípé kí ló jẹ́ kí wàhálà bàbá yìí ọ̀pọ̀ tó báyìí? Wàhálà mi ọ̀pọ̀, wàhálà mi ọ̀pọ̀, mùsùlùmí ni mí. Ní táwọn àfáà yìí ń dáwọ́lé yìí, tí wàhálà rẹ̀ bá dé, yọkùn kálukú, yọkàn mùsùlùmí, yọkàn kìrìsìtẹ́nì, yọkùn oníṣẹ̀ṣe, yọkàn àlejò, yọkùn lé kóra, yọkàn jẹ́jẹ́ mi ni mo jókòó sí. Ìgbà bá dìjà tó bá fìjà pẹ́ tá à ń sìn yìí tí wọ́n sọ̀rọ̀ àwọn káàkiri, torí wípé ìpìlẹ̀ nǹkan làwa ti ń kígbe. Torí gbà tó bá dọjọ́ wájú, tá a bá ní wàhálà òní ṣẹlẹ̀ rẹ̀, tó bá padà ṣẹlẹ̀, kí ló dé tó sọ̀rọ̀ ńgbà yẹn ní làwọn èèyàn máa wí. Ní lọ́jọ́ ká máa jáde. Mo sọ pé mi ò kì í ṣàfà, mi ò lè kí ń sọmọ kéwú, ṣùgbọ́n mùsùlùmí òdodo ni, a sì jọ ìsìláàmù ni. Ipẹ́ nìkan wà sọ wípé àwọn tó kéwú nìkan ló lè dá sí, àwọn tó jáfa nìkan ló lè dá sí, bàbá ńlá rọ ni. Bẹ́ẹ̀ bá lè jẹ́ ìmáàmù tẹ́ jẹ́ làdáni, tẹ́ ẹ̀ bá rí èèyàn tó sẹ́yìn, ẹ̀ lè dá mọ́sálásí dúró, ẹ̀ lè dá ẹ̀ lè dá ìrun lásán kí fúnra yín, àfi kí jẹ́mọ́ wà lẹ́yìn ìní gbogbo fi tùbà, ìní ó fi dùn, ìní ó fi jọ bí ẹ ṣe ń ṣe bọ̀ látàyè ìjọhún bá dé Muhammad sallallahu alaihi wasallam bó ṣe gbé kalẹ̀. Ṣùgbọ́n ṣe nípa ìgbà fúnra yìí, wàhálà lẹ́ padà dá sílẹ̀ nílẹ̀ Yorùbá, wàhálà ńláńlá gidi lẹ́ padà dá sílẹ̀. Torí nígbà tíjọba federal tí wọ́n bá gbé owó ńláńlá rúgbùrúgbù tí wọ́n gbé fáwọn kan ẹyọ kan náà ni branches wọn lọ́pọ̀, ẹyọ kan náà gbogbo wọn, tí wọ́n gbé fáwọn oníṣẹ̀ṣẹ̀, ẹnu wọn kò wípé 1 billion ní ẹ̀yin tẹ́ jẹ́ Christian, ẹ fi tẹ́sìn Christianity ṣe. 1 billion ní ẹ̀yin tẹ́ jẹ́ sùn oníṣẹ̀ṣẹ̀, ẹnu tí wọ́n náà pọ̀, ọ̀gá kan wọ́n ní ẹ fi tẹ́sìn ìṣẹ̀ṣẹ̀ ṣe. 1 billion ní ẹ̀yin mùsùlùmí, ta ni wọ́n gbà nínú rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ àbẹ́lẹ̀ kejì? Àbẹ́ni kíjọba ó pín méjì dédé, kó jẹ́ bóyá 500 àbí ẹ pín 500 500, ṣé bẹ́ẹ̀ ni ó rí ni? Àbá wọn kò dùn pé sámú àwọn alágbà tí ó padà wá dìjà, tí ó wà di pé woro sí woro tẹ́ mọ̀ léra yín káàkiri, tí ó di pé yọ padà wá di nǹkan ńláńlá. Ìní jẹ́ káwọ́ tètè máa jáde, ká máa pàkíyèsí òǹkálukú, káwọn ìjọba náà sì máa gbọ́, káwọn ìjọba náà máa gbọ́, torí ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ọ̀dà rè ní tí wọ́n ń dáwọ́ léṣe yìí. Ọlọ́mọdé àríwá làwọn jàrí fìtínà, tí fìtínà rẹ̀ bá dé, yọkùn kálukú o, yọkùn kálukú o. Ẹ jẹ́ kí n ṣe àkàwé kan fún wa. Ẹ wòjọ tí ìpàdé kan tí wọ́n ṣe, tí ẹnìkan pé bàbá Mùdírù Mọ́ríkà sí, àwọn ọmọ pé ọjọ́ bí wọ́n ti wọnú tó bẹ́yẹn, ọ̀dà 10 million ní ẹgbàá.
Wọ́n bọ̀ fọjọ́ bàbá Mùdírù gbé fún ìjọ mọ́ríkà, ìjọ rọ́bítọ̀. Kò tó ṣáájú 2, ẹnìkan tó pé 20 million ní ẹgbàá bàbá fún ọjọ́ bí yín. Bàbá tó gbé sí inú rọ́bítọ̀ pé ẹja fi tún rọ́bítọ̀ sí ni kí gbogbo mùsùlùmí ọjà àǹfààní rẹ̀. Irú ẹni tó ń gbó ẹ̀ka lẹ́sìn báyìí, ṣé àwọn rọ́bítọ̀ kejì ò ní máa mú lọ́tà wọn wípé rọ́bítọ̀ alákọ̀ọ́kọ́ lọ náwó sí lọ́mà dẹ́n, pàápàá jùlọ tíjọba bá lẹ́tọ̀ kan tó fẹ́ fún àwa mùsùlùmí, tó fẹ́ fún ìsìlámù, ta ni ó gbà nú àwọn méjèèjì? Nísìnyí wọn ní ìjọ rọ́bítọ̀ alákọ̀ọ́kọ́, àwọn ò register rẹ̀ báwọn ṣe ń ṣe bọ̀ pẹ̀tọ̀ òkú sẹ́ni tí ọba wa dùbà náà nìkan wa. Ṣé kìrìsìtẹ́nì ọba wa dùn rọ́bítọ̀ ni? Torí àwọn tìbílẹ̀ pẹ̀ ẹyọ kan náà ló yẹ kó wà, ẹyọ kan náà sì ló yẹ kó wà. Tábà wò dáadáa, ká ẹyọ kan ló wà, ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe ẹyọ kan náà ló wà káàkiri àgbáyé, ẹyọ kan náà làwọn náà ní. Dẹ́n kí ló wá dé tí mùsùlùmí ó pé méjì? Gbogbo ẹ̀tọ́ tí bá ń sọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì sìn yìí, àwọn máa rí sámúra wọn lọ́wọ́, wọ́n máa rí pín, kò ní fàjà, kò ní sáriwo. Ní tó bá bọ́ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe bákan náà, ẹ̀ nígbàriwo bọ̀. Tó bá di pé wọ́n ó gbé 10 million, 20 million, 1 billion fún irun jàmá mùsùlùmí, ta ni ó gbà nínú ìjọ rọ́bítọ̀ ta lákọ̀ọ́kọ́ àti ti mufti Lúwo? Ta ni ó gbà? Ẹ rí pé wàá lọ padà dé. Ànídìí náà tá a fi ń pariwo, tá a fi ń ké wípé dandan àbí ẹyọ kan náà lọ́dà. Tí a bá wá kọ̀ tí wọ́n mú lágídí pé tọ̀ méjì náà ni kán má bá lọ. Ṣùgbọ́n àwọn ọmọ sọ wípé a ti wí ìgbà tásìkò rẹ̀ bá tó, ọlọ́mọdé àrí wàhálà. Tẹ́yìn wàhálà bá ń su ìyàwó padà, mọ́ sọ fún wọn pé a ti ń pariwo fún yín tipẹ́, ẹ̀ ń wò pé àkéwò àkákéwò ni anílà káyà sí lọ́gbọ̀n. Bó o ní federal government ó ṣe pé méjì ní country kan? Federal government tí bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ aṣíwájú ń bẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, kí federal government wá pé méjì ní state government gangan, kí gómìnà ó pé méjì, ṣé yóò tó? Kò ní tó wàhálà, wọn wà kọjá mọ̀, yóò lè padà di ogun, yóò di wàhálà. Ìgbà tó ńláńlá bá wọlé, ìgbà yẹn lẹ́mọ̀ tí mo ń sọ yìí. Ìdí ẹ̀ ló mú mi pariwo. Then Olúwo, ṣé àáfàá lolúwo ni? Ṣé ìmáàmù lolúwo ni? Torí èsì gbogbo tọjọ mọ́sẹ̀ à ń píríìtì kó sàlè máa rí fíìmù ṣe, tako ẹlẹ́bọ, tako wá, tako ẹ̀yìn, ò ní ka kéwù kan pàtó. Kì í ṣe pé Olúwo do tí ajánásí ó do lẹ́gbẹ̀ẹ́ rẹ o, tí wàá máa ka àlùkùránì, tí wàá máa ka díìtì tó lúwọ́ máa túmọ̀ rẹ̀. Bí mo ṣe ń sọ Yorùbá yìí náà ni wọ́n máa fi kóhun píríìtì, tí wọ́n máa tako àwọn oníṣẹ̀ṣe, tí wọ́n máa tako àwọn kìrìsìtẹ́nì. Ṣé àáfàá ńlọ́lọ́ jẹ ní orí àpèrè tọ́ lọ ni? Ṣé fídíò lọ́lọ́ ṣe lórí àpèrè tọ́ lọ yẹn kó sáà máa tako àwọn kìrìsìtẹ́nì, kó máa tako àwọn mùsùlùmí? Ṣé ọ̀gá irú nísìnyí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣé wọ́n á gbé sílẹ̀ láti máa tako Haúsá, máa tako Ìgbò àbí máa tako Yorùbá ni? Ẹni tó bá jọba ìlú, ó gbọ́dọ̀ balance láàrin gbogbo ẹ̀sìn, kò gbọ́dọ̀ gbé kan lójú, kó èyí tó bá jẹ́ tiẹ̀ kò gbọ́dọ̀ gbé lójú, torí gbígbé lójú máa tako àwọn yòókù, wàhálà ní ọ̀pọ̀lọpọ̀ fi dálẹ̀ ńlù, wàhálà gidi ní ó fi dákalẹ̀. Nísìnyí àwọn gbogbo àlẹ́jẹ́lẹ̀, àwọn tọ́jú oníṣẹ̀ṣe, àwọn ọ̀rá àfin wọ̀ mọ́. So tó bá mọ́ oníṣẹ̀ṣe tí ọ̀rá àfin wọ̀, táwọn kírísítẹ́nì ọ̀rá àfin wọ̀, àlẹ́jẹ́lẹ̀ bá ṣe gbọ́ ìrùkẹ́ lè ráàfin wọ̀, torí pé Ìsìláàmù nìkan ni làwọn dúró tì wípé ònìkan ònìkan ni. Ṣé Ìsìláàmù nìkan ló wà nílùú wo? Torí tá a bá ń rò lọ wájú, ẹ jẹ́ ká tún rò lọ ẹ̀yìn. Tí a bá ń pè ààfin ààfin, ọ̀gọ̀rọ̀ èèyàn, ọ̀gọ̀rọ̀ ìlú, ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin, kírísítẹ́nì, mùsùlùmí àti oníṣẹ̀ṣe ń ló ní ààfin. Níṣẹ́ àwọn mú pé mùsùlùmí mùsùlùmí ní gbogbo nǹkan tí wọ́n ṣe fẹ́, wọn fẹ́ rí àwọn oníṣẹ̀ṣe lójú, àwọn ṣẹ̀ṣe ló sì kó ààfin. Ẹ wà ní ẹ̀sìn báyìí. Then ìmọ̀ràn tí Olúwo ń gbà wọ́n ló ní pé kí àwọn mùsùlùmí kan máa ṣe politics, then kí àwọn mùsùlùmí kan máa ṣoògùn. Kí lọ́kàn Olúwo pẹ̀lú mùsùlùmí ṣoògùn kò ṣoògùn? Ẹrú wọn kó wá sí báyìí, wàhálà wọn dá kalẹ̀. Ẹ̀yin múra kankan ká mọ́ ṣoògùn, ká mọ́ ṣoògùn. Àbí tẹ́ ti gbẹ ẹ̀sìn wá, ṣé wọ́n ṣoògùn bí àbí wọn ò ṣoògùn? Ẹ ṣé wọ́n ń ṣoògùn ní àríwá àbí wọn ò ṣoògùn láríwá? Torí mo gbé bẹ̀ rí, yálà yọ̀gùn bẹ́ẹ̀, dúdú bẹ́ẹ̀ rẹpẹtẹ, dúdú bẹ́ẹ̀ tí ń jẹ́ gidi, tí wọ́n sì ń lò, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe inú wọn tí wọ́n ń lò. Lẹ́yìn sì takú lọ́dọ̀ wá ń bí pé iná lè yọ́ máa fi píríṣì ògùn yìí náà, wọ́n sì dì mọ́ra láti wá fi kógun bá wa, láti wá fi dá wa lálẹ́ soso lọ́dọ̀ wa. Ẹ̀yin sì ń kọ̀ndẹ́mù ẹ̀ pé a gbọ́dọ̀ tó bẹ́yìn ọ̀bá ní ṣe lẹ̀ ní ṣe. Ẹ má mú àwọn kankan mọ́ sóògùn, àwọn ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá. Ẹ lè máa pé dandan ògùn ọ̀dà eléyìí, àfọ̀ gbọ́dọ̀ sóògùn. Kí lọ́kọ̀ pẹ̀lú àfọ̀ gbọ́dọ̀ sóògùn? Kí lọ́kọ̀ Olúwo mẹ́sà àfà ni? Ṣé àfà ni Olúwo tí ọmọ pé àwọn àfọ̀ gbọ́dọ̀ sóògùn, ìwọ gbọ́dọ̀ sóògùn, àfà tó bá sóògùn ìwọ ẹ̀yìn tọwá dúró lórí àpèkọ́ sáà lè máa rí fídíò ṣe, kó lè máa rí fídíò ṣe, ọwá sọ gbogbo ẹ̀ ní comedy, ọ sọ gbogbo ẹ̀ dáwàdà lọ́nà tó sábà máa ń fi rí content ṣe lórí Facebook. Ibo làwọn ń bá ilẹ̀ Yorùbá lọ pẹ̀lú ẹ̀sìn Islam yìí? Ibo làwọn òwò ń bá wa rè gangan? Torí pé ìjọ rọ́bìtì ẹyọ kan ńlọ gbọ́dọ̀ wà ní gbogbo òfin tùbà, ìní òfin túṣẹ, ìní òfin dáa, ìní òfin jọra wọn. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu mufti wò.
Wọ́n làwọn ò sì wí, kì í ṣe fún àwọn disgrace anybody. Torí jẹ́ wíwú àwọn afáàtà bẹ́ẹ̀ ní ìsìn náà, àwọn náà ń ṣe àṣìṣe náà dì sí yìí o, ni wọ́n ń pè wá pé ká má ṣàṣìṣe. Ẹlẹ́kejì, wọ́n làwọn ò kó jẹ wípé kò yẹ kí àfa kọ́ máa sọ ògùn.
Ẹgbọ́n tẹ́lẹ̀ olúwo sọ o pé kò yẹ kí àfa mùsùlùmí kọ́ máa sọ ògùn. Ṣe rí i pé ibi ọ̀n bá wa rè yìí nǹkan ṣẹlẹ̀? Àtògùn ẹ̀fọ́rí ni, àtògùn ara ríro ni, àtògùn bà ni, àtògùn jẹ̀dí ni, wọ́n náà gbọ́dọ̀ sọ̀gùn. Gbogbo tó lọ́ọ́ fi ta àwa lọ́rẹ, àfi ká sá da gbogbo ẹ̀nù níran Yorùbá. Ṣé báwọn oògùn lókà yìí náà ló di oògùn paracetamol, ló di capsule, ló di gbogbo ẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó? Báwa náà ṣe bẹ̀rẹ̀ rẹ̀ yìí, àwọn tètè lajú jù wá lọ, Ọlọ́run tètè sí àwọn lójú sí wọn yé. Ṣé bí náà ló di capsule, ló da abẹ́rẹ́ ńlọ hospital fi délẹ̀? Gbogbo nǹkan tó wá jẹ́ agbára fún wa nílẹ̀ Yorùbá tó lọ́n fi ta wá lọ́rẹ, tẹ́yìn wá dòdò wípé àfi ká sá da gbogbo ẹ̀nù, látàrí wípé ẹ sáfẹ́ tẹ́ àwọn àríwá lọ́rùn, ẹ fẹ́ tẹ́ lárúbáwá lọ́rùn. Tábà wá ń sọ̀rọ̀ pé oògùn yìí à ní tó wọn lọ́rùn. Ẹ lọ́jà àwọn bí ẹ ti ń ta oògùn ní àríwá ọbẹ̀ látàbújá. Ẹ lọ Àbújá, ẹ lọ wo ọjà tí ẹ ti ń ta oògùn bílẹ̀ wọn. Ẹ lọ báwọn, ẹ rí orí láì, orí erin, orí kìnìún, orí ẹkùn táwọn ń kó móríṣiríṣi nǹkan tí a fi ń ta, tí a ń ta báyìí, tí a fi ń sóògùn tí sì ń jẹ́. Mo ti fojú ara mi rí báyìí ni, kì í ṣe dẹ̀ ń ṣe. Ẹni tó bá lóhùn rí kìnìún rí, ẹ lọ òkè ọya, wọn ó gbé sínú wíbarò báyìí.
Tí wọ́n kó oògùn rẹpẹtẹ sí lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n máa gé, tí wọ́n máa fi mísè oríṣiríṣi oògùn tí wọ́n sì ń tà, táwọn yẹn sì ń lò, tí sì ń jẹ́. Tẹ́yìn sì dóńdó wípé gbogbo agbára tọ́lọ̀ fún wa nílẹ̀ Yorùbá, àfi ká sàdá gbogbo ẹ̀ nù. Ṣebí tí ọ̀bá dáa lájú nù, gẹ́gẹ́ bá ṣe ń pariwo bọ̀, ẹ̀ tó bá jọ mẹ́jẹ̀, tó bá jọ mọ́tẹ́ èèyàn, tó jọ mọ́ kankan ni ẹyọ kó ń bẹ. Àwọn tẹ̀sí ni wọ́n ti wọ́n láwọn òlù èèyàn, ẹni bá sì láwọn léèyàn kọ́ wá dápẹ́ ni àwọn lò. Wọ́n ti gbé fídíò rẹ̀ jáde sẹ́yìn. Ìgbà tó bá ní pé bá làwọn ṣe ẹ̀yìn làwọn ṣe, kó mú sáǹpù ẹnìyẹn wà. Ẹ̀rí pé lórí ọba náà wípé ọkọ̀ ọba ni wọ́n ń jẹ láàfin, ọkọ̀ ọba ni wọ́n ń jẹ ní ìpẹ̀bí. Wọ́n ní ọba tó bá ti kú tí ẹjọ́ kan rẹ̀ kó jáde. Ẹni ọba wà sójú ẹ̀jẹ̀ fi ń fún yẹn lọ́kàn jẹ́ kó jáde. So gbogbo ọ̀nà látàfẹ́ fídíò láfi condemn rẹ̀ Yorùbá pátápátá. Ṣé àáfàá lolúwo ni? Ẹ́ ṣé àáfàá lolúwo ni? Torí kó lè rí fídíò ṣe tọ́jà wá tó múra kankan.
Wọ́n sọ pé oògùn ọ̀ràn òun nídìí, wọ́n sọ pé òun nídìí oògùn, òun fẹ́ lo oògùn ọ̀ràn kò jẹ́. Àwọn náà support wọn, àwọn alu tawhid.
Ẹgbọ́n tí wọ́n lólùwò sọ pé kéèyàn sọ pé òun fẹ́ lóògùn, pé oògùn ọba ni, oògùn jẹ̀dí ni, nítọ́jọ́ mọ́ oògùn dúdú, pé àgbọ́dọ̀ ló pé kódà. Olúwo náà lóun náà faramọ́ fáwọn tẹ̀lé wọn o, pé tí wọ́n bá wí ìlànà náà wí ẹwà rí ẹ.
Adam Al-Ilori, bàbá wa Kamaludin Al-Adabi, bàbá wa Sheikh Abdulbaki Muhammad, bàbá wa Murtado Abdulsalam àti gbogbo àwọn bàbá lókè ààrẹ, gbogbo bàbá pátápátá tí wọ́n fọwọ́ sí bí wọ́n ṣe dá rọ́bìtọ̀ lẹ̀. Bàbá wa ni wọ́n àdẹ ṣàṣìṣe, wọ́n ní reason.
Ẹgbọ́n tí Mufti Ìlúwo sọ o, rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ ló ń sọ yẹn wípé àwọn bàbá àwọn ló dá a kalẹ̀, ó wá dárúkọ wọn lọ pé wọn ò dẹ̀ ṣàṣìṣe. Nígbà wọn wá ṣàṣìṣe, kí ni òmẹ́yìn jọ́ìn rẹ̀? Ajẹ́pẹ́ ilẹ̀ ṣàṣìṣe nìyẹn dẹ̀, nítorí pé ìjọ rọ́bìtọ̀ láwọn tó dá a kalẹ̀ ò ṣàṣìṣe. Kí wá lọ́ fẹ́ fa tí tẹ́ fi lọ dá mi kalẹ̀, tẹ́ fi dóńdó wípé alákọ̀ọ́kọ́ ń fèkì ni? Ṣé tẹ́ wá dá kalẹ̀ ń pàjáwì tó lọ dá kalẹ̀ ń pàjáwì ṣe lóríjìnà wípé tí wọ́n ń ṣe lọ́hùn ọba gbogbo Ìsìlámù mu, ṣé tí ní bàbá gbogbo ẹ̀ mu?
Ní wípé ìjókòó tí wọ́n dálẹ̀ ọ̀dà sóṣèlú, tí wọ́n bá dá sóṣèlú, wọ́n tẹ ìjókòó yẹn ní àbùkù àbùkù.
Ẹ rí i pé Mufti Ìlúwo náà ní múra ẹ̀. Ó ti gbé àwọn fídíò kan jáde tó ní pé òun lẹ́gbẹ́ òṣèlú, torí kan má bàa yàtọ̀ Ìsìlámù jẹ lágbègbè àwọn, káwọn ò lè rọ́wọ́ mú. Ẹ tó ń bọ̀ tí ń sọ ń sìn yìí pé ẹgbẹ́ tó ti ń dá kalẹ̀ kò ṣòṣèlú. Tí ó bá ṣòṣèlú bẹ́ẹ̀ bá darapọ̀ mọ́ wọn, nítorí bá yẹ kó ń kálukú ọmọ fi kọ́ ẹ máa introduce ẹ bẹ́ẹ̀. Nísìnyí tẹ́yìn fọ́ọ̀mù kalẹ̀ ẹ̀sìn tẹ́ ní wọn ò ṣòṣèlú, wọn ò sì wá wọn ṣẹlẹ̀ fi dá tiyín kalẹ̀. Tẹ́yìn náà bá tó dá tiyín kalẹ̀, táwọn mìíràn tó ya wípé ẹ̀yin náà tó ń ṣòṣèlú, èyí tí ó ṣòṣèlú tí ò ní ṣe kíní kan làwọn tó ń wá ṣé yọmọ pé mẹ́ta bí ó ní pé mẹ́rin yọ padà pé lọ́jọ́ káwé tè máa pariwo kalẹ̀ wípé wàhálà lè tẹ̀ ń dá kalẹ̀ yìí. Torí bí ọba fẹjú tẹ́ kankan sí agbára tiyín náà ò ní ká. Tó bá ti pọ́rọ̀ owó ńláńlá wọ́n sí báyìí tí wọ́n fẹ́ gbé, àbí tí wọ́n níta ní ọ̀rẹ́ sẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá, bóyá ní Saudi Arabia ní wọ́n ti mú lẹ́tà wá wípé tọ̀ aṣíwájú mùsùlùmí ilẹ̀ Yorùbá o, kó wá Saudi Arabia, kó wá ṣe mítìn láàrin oṣù kan bẹ́ẹ̀, àbọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ ṣe mítìn bẹ́ẹ̀ ni, àbí pàdé kan wọ́n fẹ́ ṣe, tàbí ẹ̀kọ́ tuntun kan ló tó jáde tí wọ́n fẹ́ kọ́ wọn pé tọ̀ ẹ̀ tó wá pàwọn èèyàn yín o, ta ní ọ̀nà ọ̀nà ìjọ méjèèjì? Ṣé ti rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ ní ọ̀lọ́ ni àbí ti mufti ìlú wo? Tó yẹ jẹ́ ká jọ péjọ gbọ́n ìpéjọ yín, ẹ jẹ́ kó mú làákàyè dání, ẹ jẹ́ kó mọ́gbọ́n dání, ẹ jẹ́ kó bí ọmọ rere. Ẹ lè máa wò pọ́n bímọ rere ṣe o, èmi ò tí gbà pé bímọ rere o. Tí gbogbo àwọn kìnìún bá ń ṣẹlẹ̀ tó di pé ìjọba ń gbẹ́tọ̀ kan kalẹ̀, àwọn Saudi ń gbẹ́tọ̀ kan kalẹ̀, òkè ọ̀yá ń gbẹ́tọ̀ kan kalẹ̀, ta ni ọmọ já síwájú náà méjèèjì? Ẹgbẹ́ ò lè já méjì ẹ̀ nígbà fún ẹ tẹ́ ìgbà fúnra yín sí yìí. Tásìkò táwọn ìbádẹ́lẹ̀ náà nígbà fúnra yín, wàhálà mufti sí pọ̀, yọ ọmọ lérí ogun, yọ ọmọ lérí gbogbo ẹ̀, òǹkàlùkù náà ti mọ̀ tí ọmọ rẹ̀ dúró lórí mọ́bàrí, òǹkàlùkù ló ti dá mà. So tó sì ń dálẹ̀ yìí, ẹ ronú ọjọ́ iwájú, kí ni ó bí kalẹ̀, kí ni ó fà àti ìpìlẹ̀ kan gbà ní ọ̀rọ̀ o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, tẹ̀ ń tẹ̀síwájú, torí sírísì challenges bá ń jáde, bó lẹ́sẹ̀ fẹ́ gbégbà tí òfin ní di wàhálà láàrin ìlú, tí òfin ní di woro sí woro lọ́jọ́ ká máa pariwo.
Ká olóṣèlú yọ ká àwọn náà bẹ̀. Ṣùgbọ́n àwọn bàbá àgbẹ̀kà yìí, kò sí ẹgbẹ́ náà lọ́jọ́ òṣèlú. Wọn kàn lead the politics, wọn àdẹ pariwo rẹ̀, kò sí ẹgbẹ́ kan lọ́jọ́ òṣèlú. Sheikh Adam Al-Ilory especially, torí nínú táwa mọ̀ pẹ̀lú bàbá ni wípé kò sí alágbára kankan ní Nàìjíríà yìí ní tí mo mí ní president àbí gómìnà eré àti àwọn àti wọn kì í pọ́n bàbá ní. Kò lè sí kankan ní wọn tí bàbá yìí béèrè ẹ̀tọ́ àwọn mùsùlùmí. Kódà Sheikh Adam Al-Ilory nígbà tí ń jà fẹ́tọ̀ àwọn mùsùlùmí against àwọn olóṣèlú, against àwọn adarí ní Nàìjíríà, ó la wàhálà lọ tó ní pé ó fẹ́ pa ilé ike gẹ̀gẹ̀ wọn lára, ó fẹ́ pa lára bàbá tó lajú ni.
Ní tá à ń sọ náà nìyẹn o, ní tí wọ́n ń sọ nìyẹn o. Nísìnyí onígbà tí bàbá lọ jà fẹ́tọ̀ mùsùlùmí, kódà wọ́n fẹ́ parí kéwù wọn lára torí pé wọ́n mú wọn gẹ́gẹ́ bí aṣíwájú ń bẹ̀. Ẹgbẹ́ sì mọ lẹ́yọ̀ kan táàbù tó wí òtún lọ́fẹ̀ẹ́ pa ilé kéwù wọn lára. Ìgbẹ́ wá pín sí méjì ń sìn kọ́. Ṣégbà yìí ni ó wà rọrùn láti ṣe, ìgbà yìí ni ó túbà? Ọlọ́wà lẹ́yọ̀ kan, wọ́n tún fèsì challenges, wọ́n fèsì ìṣòro. Ìwọ wá yọ akéèké ọ̀yọ́ àdátì, o tún pín méjì, o tún kọ́ àwọn kan tira látàrí wípé ẹ̀ sáfẹ́ gbà fáwọn tàlákọ̀ọ́kọ́. Ẹni téèyàn bá ń ròyìn bàbá rẹ̀ bí ọba yé mufti, àwọn ọmọ láyé mufti ìlú wo, òun ròyìn bàbá rẹ̀ pé èèyàn rere ni. Òun ròyìn àwọn tí wọ́n jọ kọ́wọ́ rìn gbà yẹn, tí wọ́n jọ dá ìjọ rọ́bìtọ̀ kalẹ̀, àdúrà ló ń ṣe fún wọn, òun yìn wọn ni lẹ́yìn wọn yìí. O sì fẹ́ ráwọn ọmọ lójú. Bó láwa ṣe pé bó láṣẹ ṣerú yẹn? Àwọn olóyìn náà ló ti kọ́ ni pé adé òní kú kádẹ́yìn ẹ̀nu ọ̀sánlé ìyá àbọ̀ òsì mọ́, ọmọ tó fi sílẹ̀ sílẹ̀ ààyè, ẹ jẹ́ ká jọ ràgàbó, ẹ jẹ́ ká jọ gbéga. Múrítọ́dà lọ́kọ nìyẹn. Ó ní wípé Ìyábọ̀ òsì ńlẹ̀ ti kú, ṣùgbọ́n mẹ́yọ̀ kan tóbi tó fi kalẹ̀, àwọn olórin gbọ́dọ̀ ràgàbó, àwọn àgbẹ̀ gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti jẹ́ kó lórúkọ, káwọn ó gbé lárugẹ jù ya rẹ̀ tó kú lọ.
Ní tí màmá rẹ̀ ò ṣe ní ayé, gbogbo àwọn nǹkan dáadáa tí tọ́nà pé màmá rẹ̀ ṣe, káwọn tọ́ ọmọ yìí, káwọn jọ dáwọ́pọ̀, káwọn tọ́ kó wá dáa bí màmá rẹ̀, kó tún dáa ju màmá rẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan rere tí màmá rẹ̀ ò lè ṣe àti tó ṣe, kó náà tún wá ṣe tọ́ da tó tún ju ti màmá rẹ̀ lọ. Ṣe bíbẹ̀ wọ́n fi kọrin tẹ́ ẹ̀ bá gbórí ẹlẹ́rẹ́jẹ tó tún pọ̀. Adìẹ ò ní kú kádẹ́yìn ẹ̀nu ọ̀sánlé ìyá àbọ̀ òsì mọ́, ó wá fọmọ sílẹ̀ sí ilé ayé, ẹ jẹ́ ká jọ ràgàbó, ẹ jẹ́ ká jọ gbéga. Ọ̀sánlé Ìyàbọ̀ ti kú, olórin ni, ọmọ ẹyọ kan tọ́lọ̀ ń jogún fún Múrí Thunder wá ní pé gbogbo àwọn olórin pátápátá, àfi káwọn dáàbò bọ́mọ yìí, kọ́ mọ́ kú, káwọn ọmọ ṣe, káwọn wá rọpọlọ orin tí ń kọ, káwọn rọ sí lórí, káwọn ràn lọ́wọ́ ju ìgbà tí màmá rẹ̀ gan wà láyé lọ, látàrí wípé ó lè jogún màmá rẹ̀, àyè tí màmá rẹ̀ wà kó náà lè dúró bẹ́ẹ̀, kó tó lè ga ju àyè yẹn lọ. Nísìnyìí, bàbá wa Adams Alilori, àwọn òsì láyé mọ́, wọn ti kú, ṣùgbọ́n Mùdírù àti àwọn ìjọ tí wọ́n fi kalẹ̀ lẹ́yìn fẹ́ gbé ṣubú yìí. Ẹ sì múra kankan, àfi kẹ́ ẹ dájọ́ mí kalẹ̀, àfi kẹ́ ẹ dájọ́ mí kalẹ̀. Kí ló bí ìjọ òun gan? Kí ló bí ìjọ mí tẹ̀fẹ́ dá kalẹ̀? Ṣé in tó bí ìyẹn gangan, ṣé yóò mú lọ síwájú bẹ́ẹ̀ sí Islam? Ṣé yóò mú lọ síwájú bẹ́yìn àfà? Ṣé yóò mú lọ síwájú báyìí sí àfà àtẹlẹ jókòó tí iná tẹ́ ń pariwo pé àfà ni wá, àfà ni wá, àfà ni wá? Ṣé tó bá padà yá, kò ní di woro sí woro? Ilé mú wa pariwo. Ọgọ́ lè pé méjì inú mọ́tò kan, ọgọ́ lè pé méjì o, kò lè pé méjì, torí pé rọ́bìtà alákọ̀ọ́kọ́ ká pé kọ̀ dáa rárá, ẹ sì wọbẹ̀ náà, ẹ tún ṣe ni. À ń kọ ẹ lọ́dà aláyè bàbá. Ṣé gbà bàbá wa sílẹ̀ mọ́tò tó wá tún ṣe tó tún dáa jù bẹ́ẹ̀ lọ, ṣe lẹ́wà kọ́ bàjẹ́ nsìn? Láì gbà wọn ná kọ́bọ̀kọ́bọ̀ fún wọn bẹ́ẹ̀, ẹgbẹ́ yìí níyì. Láì gbà wọn tó ná mílíọ̀nù fún wọn, sẹ́wà nílẹ̀gbẹ́ ti bàjẹ́ tí wọn bá rí i ṣe? Àwọn tí ń gbowó kalẹ̀ ń bí ó sì máa gbowó kalẹ̀ fún wọn, àwọn tí ń bùn wọn lówó, àwọn tí ń ràánú gbà, wọn ó sì máa ràánú gbà ń bẹ́ẹ̀. Bí ọba nídìí kàbí kejì, kí ló fẹ́ bí rọ́bìtà ẹlẹ́ẹ̀kejì yìí? Wàhálà rẹ̀ padà fi dá kalẹ̀ lójú káwọn máa pariwo ló já máa ké, torí gbà wàhálà rẹ̀ bá délé, agbára tí inú ò ní ká kètí ìdọ̀rọ̀ owó ìní ẹjú yẹn ọ̀rọ̀ síra yín. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sìn yìí, tí a bá àná sì jáde pé tọ̀, gbogbo ẹ̀sìn kọ̀ọ̀kan, ẹ̀sìn mẹ́ta níbẹ̀ Nàìjíríà yìí, olórí wọn kọ̀ọ̀kan ẹyọ ẹyọjú l'Àbújá, káwá sí mítìn papọ̀, 20 billion, 20 trillion ní fún ẹ̀sìn kọ̀ọ̀kan. Ta ní ọ̀lọ́nu ẹgbẹ́ ti Mùdírù àti tiyín? Ẹ̀ sì lẹ́ńdá gidi kalẹ̀ yìí. Àwọn ìjọ rọ́bì tọ̀tà lákọ̀ọ́kọ́, àwọn register tiwọn, ẹ̀yin ti súré pápápá, ẹ ti lọ gbé lọ́ndà CAC, ẹ ti register rẹ̀ kíjọba ó lè dá yín mọ̀. Ẹ gbogbo táwọn yìí ṣe yìí, ó yẹ kẹ́ ẹjọ́ wà lójú kan náà ní kẹ́ ẹjọ́ máa ṣe ni làlùbárí kò fi wọ́ ọ́ ńlọkàn àwa tá a jẹ́ mùsùlùmí kò fi balẹ̀, torí tí wọ́n ṣàlàyé yóò lè mọ ìyẹn lórí bọ̀tà àwọn ńlá káyọ̀ ọlọ́gbọ́n yẹ kó ti yé wọn. Nísìnyí, ìjọba ò tí gbé kankan kalẹ̀, wọn àti ìlà ètò kankan kalẹ̀ fún ẹ̀sìn. Saudi Arabia ò tí lẹ̀sẹ̀ ètò kankan kalẹ̀ fẹ́sìn. Àríwá gangan ò tí ìlà ètò kankan kalẹ̀ fẹ́sìn. Àwọn Iran, Iraq, wọn àti ìlà ètò kankan kalẹ̀ fẹ́sìn Islam lẹ̀ Yorùbá yìí. Tí wọ́n bá wá introduce nǹkan tó jẹ́ pé owó ńlá wọn gbé kalẹ̀, ta ni ó gbà nù ìjọ méjèèjì tí ò ní díjà? Tí rọ́bìtọ̀ tọ́lá kọ̀kọ́ ìní ọ̀rẹ́ pìsẹ́ǹtì ni àbí rọ́bìtọ̀ ẹlẹ́ẹ̀kejì? Tó bá jẹ́ pé rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ lọ́kọ́ gbọ́, ṣé wọ́n sọ fẹ́lẹ̀ kejì? Tá pé rọ́bìtọ̀ ẹlẹ́ẹ̀kejì lọ́ba kọ́kọ́ gbọ́, àwọn ti gbowó àpò kí rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ tó máa sí òní díjà, sí òní di wàhálà, sí òní sí pé àwọn kan náà ti ń ṣe pé ìwọ lọ́lẹ́tẹ̀, ìwọ ni ọ̀lẹ́tọ̀. Ẹ jẹ́ ká fi làákàyè sí tá máa ń ṣe fa. Àwa tá àkàkẹ́ ogun mọ̀ pé wàhálà ni ó dà kalẹ̀, àmà bẹ́ẹ̀ ni a mọ̀ pé wàhálà yìí lè fẹ́ dà kalẹ̀ yìí.
Kì í ṣe pé ẹnì kankan bẹ́ẹ̀ mọ́ tọ́lọ́ bí ṣe politics. Wọn àkànfẹ́ ìkó, wọn àfẹ́ ìrí àwọn àwà irọ́, àwọn àwà àjàmbá tí ń bẹ ní òṣèlú kọ́tà. Ọ̀nà tí wọ́n bá ṣe òṣèlú tí wọn àmú níṣẹ́, àmọ́ ẹnu abala tí wọ́n ní bùkátà ń bẹ, wọ́n dúró tì. Wọ́n bàbá bàbá ìyàwó alájẹ́ kí wọ́n máa kọ́ kí ó ní sùkú ẹnu àwọn táwọn ti òṣèlú tí wọn. Ẹ wá ní òṣèlú tí olú òun wí ó ju tí àwọn bàbá wa yìí ṣe lọ o. Mo fẹ́ kó ní àlàyé, wọ́n mọ olú dáadáa ìṣọ̀tà àwọn bàbá wọn bàbá jọ́ta àwọn ẹnu ibi tó ti mú wọn lẹ́ẹ̀kọ́ tí wọ́n mú wọn wá, ibi tó ti mú ṣèkà ádámà lórí ẹnu wa, ibi tó ti mú bàbá kàmáà ìṣọ̀tà àwọn mo sì mú ẹ̀dọ̀gbọ̀n gan.
Níta wa ń sọ náà nìyẹn sí báyìí, ẹni òṣèlú tíntín ni àwọn bàbá wa Adams Alilori ni wọ́n ṣe pé àwọn tó ti àwọn wà bẹ́ẹ̀ àbámúrí mọ̀ríkàsí àwọn òṣèlú rárá. So òṣèlú kún ti yín sì tẹ̀ fi dá kalẹ̀. Kí ló dé tẹ̀ lè jọ ìmọ̀ ti rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́, kẹ́ ẹ mọ fagbára kágbára ń bẹ̀, kẹ́ ẹ mọ lẹ́yọ̀ kan kọ́gẹ̀ ẹyọ kan wà kẹ́lẹ̀ gbọ́ra yé? Nísìnyí tẹ̀yìn rò pé ṣe tẹ́ ẹ rò pé mo jẹ pé ẹ̀jẹ̀ gbé o, torí ìjọ tiyín náà sì ẹ má jẹ́ ká tara wa. Ẹ lè lò lọ́dún 5 táwọn kó táwọn yóò tó fi ya lára yín. Ẹ lè lò lọ́dún 5 torí wípé ó ní gbogbo nǹkan tẹ̀yìn focus táwọn ìjọ rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ ò focus. Àwọn ìjọ rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ yìí ṣe ìrùpọ̀ wojú àwọn lójú, ìrùpé kò jọ wọn lójú, torí ẹni tí bí fídíò tí mo ṣe lánàá, àáfàá kan sọ̀rọ̀ mẹ́tọ́ jọ̀dọ̀ tó ní wípé ara wọn ni wọ́n ń fún lóyè. Ẹ rí i pé wọ́n ti wà concern pẹ̀lú oyè jíjẹ bẹ́ẹ̀. Ìyẹn àwọn ọ̀dọ́ àfàdọ́dọ̀ mufti, bóyá ó jẹ́ nǹkan lára àwọn tí wọ́n fi lè jọ ìwọ̀n pé táwọn bá lọ bẹ̀, wọn ò ní fáwọn ní oyè, wọ́n ti jẹ gbogbo oyè tán. So táwọn bá ń wo ìyẹn, táwọn táyìn náà bá tó jẹ gbogbo ìtàn sí, àwọn ọ̀dọ́ tí tó ń bọ̀ lẹ́yìn ló tún ya ni wọ́n làwọn náà ní róyè lọ́dọ̀ yín. Kò lè jẹ́ kó rí bẹ́ẹ̀, yọ̀kan lẹ́yẹ kó gbọ́dọ̀ jẹ́. Àwọn táyìn dẹ̀ ń pè kèfèrí kèfèrí, àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, ẹ̀mí ló lẹ́yìn gbọ́ pé àwọn kan dìde, wọ́n ń form ìjọ kan míì, Christian Association of Nigeria? Ẹ̀mí ló lẹ́ gbọ́ pé wọ́n ń dá mi kalẹ̀? Ẹ̀mí ló lẹ́yìn gbọ́ pé ó ti pé méjì, ó ti pé mẹ́ta? Àwọn oníṣẹ̀ṣe, ẹ̀mí ló lẹ́yìn gbọ́ tí wọ́n ń jà ìgbẹ́ tí ẹ̀ gbógun tiwọn? Àwọn ti kóra wọn jọ, àti ọlọ́sùn ni, àtọ́nsàngó ni, àtọ́lọ́ya ni, àwọn ti sura wọn pọ̀ sójú kan pípọ̀, ẹ má jẹ́ abára wa jà. Ìkan náà gbogbo wọn ti yọ lórí. Gbogbo tó bá ti ṣẹlẹ̀, tó lórí wa bá ti pariwo mọ́ wa, gbogbo agbọ̀dọ̀ gbọ́ ni. Àwọn náà ti gbà fúnra wọn, ẹ̀yin lẹ́sìn kọ́ wọn lọ́gbọ́n, ẹ̀yin lẹ́sìn wọn yé. Ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ ti fẹ́ parẹ́. Wàhálà wàhálà fìtínà tẹ kó bá wọn ìlọ́jọ́ kálukú sọ di pé à ń kálukú di tó bá nímú o. Àwọn tọ́jọ́ mọ́ wọn ti yọkùn mẹ́sì Islam, wọn yọkùn mẹ́sì Christianity. Ẹ̀yin náà wà darapọ̀ mọ́sẹ̀sẹ̀ jápọ̀. Ẹ̀rí báwọn ti pọ̀ ń sìn báyìí nípa ìwà ń wara wàhálà yín, fìtínà, wáàsí wáàsí líle líle líle, bíbú wọn gbogbo gbà. Àwọn méjì wọn máa ṣe wáàsí, wọn máa ṣe pèlè wọn, iná wọn wọ̀, kí ni wọ́n wọ̀ inú mú káwọn náà sọ jí. Ẹ̀yin lẹ fọwọ́ ara yín jẹ́ sí ìṣẹ̀ṣẹ̀ padà. Ẹ̀sìn ìṣẹ̀ṣẹ̀ ti sùn lọ́tẹ́lẹ̀, ẹ̀yin lẹ táwọn pẹ́pẹ́pẹ́ á dìde dìde jí. Wọ́n ti jí, wọ́n ti ń fara wọn lọ́wọ́. Àwọn tó wà nù Christianity, wọ́n ti ń fa wọn kúrò. Àwọn tó wà nù Islam, wọ́n ti ń fa wọn kúrò mẹ́ẹ̀. Èmi bàbá rẹ, àwọn àfáà yìí máa bú wa gbogbo gbà ní kó mbẹ́ máa bọ̀ wá lọ́dọ̀ wa.
Gẹ́gẹ́ bí tá à ń sọ lọ, a rí i pé àwọn àfa ìmáàmù yìí, àwọn ọlọ́padà jẹ́ sísẹ̀ sísáyé padà, àwọn ṣẹ̀ṣẹ̀ ti tají. Àdẹ̀ ń pariwo, à ń pariwo, ẹni náà wọ́n wọ̀ ẹnu wọn ló sì kù yìí, ọ̀rọ̀ wọn lọ́bàrà wọn mọ̀ yìí. Àwọn Kìrìsìtẹ́nì ẹni náà wọ́n wọ̀ pé wọn ò lẹ́sìn, àwọn ni wọ́n gbọ́dọ̀ síra wọn lẹ́nu yìí. Gbogbo tí wọ́n ṣe, wọ́n jọ pawọ́pọ̀, wọn jọ ń ṣe ẹ̀ gbọ́jà wọn. Ẹ̀yin tẹ́ wálẹ̀ gbàgbọ́ pálí jẹ́ náà lẹ́yìn ọwọ́ ibo, kí ni assurance báyìí sí sẹ́nu yín tí kò láyé báyìí? Ẹnu yóò tí kò ní la fi ń pariwo tí gbogbo tẹ́ ń ṣe yìí sí ọ̀padà dìjà ọlọ́mọdé àríjà ní la fi ń pariwo kalẹ̀. Kọ́mọ́dé pé ńgbà tí wọ́n fi ń ṣe ṣe sọ̀rọ̀ torí ẹ̀ la fi ń ṣe fídíò kalẹ̀ tó ń bàbá nípa bá gbẹ̀kan lára kalẹ̀ ẹ̀ máa ń ṣe àgbàriwo yín.
Tí ń jẹ wáyà ní sọ nǹkan mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń jẹ́ àkóbá fáwọn mùsùlùmí lápapọ̀, kìí ṣẹnìkan, àwa mùsùlùmí lápapọ̀ nílẹ̀ Yorùbá nílẹ̀ lónìí ló ń challenge wa, tí ń dà láàmú táà ní ìdí solution fún àdánwò ní ọjọ́ fún wa.
Etí mufti ìlú wo ń pè ládàáwò nílẹ̀ Yorùbá ń ṣe yìí fún àwọn tó jẹ́ mùsùlùmí nílẹ̀ Yorùbá, wọ́n ní oògùn ṣíṣe jádánwò, oògùn ṣíṣe bí babaláwo ti ń ṣoògùn, bí àwọn àfáà náà tí wọ́n ń gbé apẹ̀lẹ́ náà, tí wọ́n ń ṣe àgbo, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ fún àwọn aláàárẹ̀ ẹ̀hẹ́n ló bá nídìí lọ́wọ́ tí wọ́n ń ṣe fún wọn ní ìṣòro ló jẹ́ fúnlẹ̀ Yorùbá. Then àìmáa ṣe òṣèlú, ìṣòro ló jẹ́ fúnlẹ̀ Yorùbá, pé mùsùlùmí ilẹ̀ Yorùbá ìṣòro ló jẹ́. Ẹ̀rí pé mùsùlùmí rẹ̀ ti pariwo wípé Islam ilẹ̀ Yorùbá ò lágbára, politically kò lágbára, Islamically kò lágbára, economically kò lágbára, educationally kò lágbára, ọkà gbogbo ẹlẹ́lọ rẹpẹtẹ pé àfi káwọn gbé sábẹ́ àwọn Haúsá. Táwọn bá ti gbé sábẹ́ àwọn Haúsá sí, agbára àwọn wà ní táwọn bá fẹ́ ṣe, àwọn mọ̀ rí ṣe. Ẹ̀wà ní ẹ̀sìn báyìí, sáwọn ò lè dá a ṣe ni sílẹ̀ àkáyì tí mufti lúwo ìgbàlù Kùránì ni? Torí gbogbo tí wọ́n ń sọ yẹ́rì wípé bí ìgbà tí wọ́n tó ń tàbùkù ìran Yorùbá yìí ni, sáwọn ọmọ Àlùkùránì wọn ò lè dá dúró ni? Ṣé wọn ò lè dá dúró fúnra wọn ni?
Sọ méjì ń bẹ tá a bá jẹ́ni tí nǹkan mẹ́rin yẹn ń kala ẹnu méjì tó sọ ń bẹ ní ìjókòó wa, ọ̀yà ronú síbi kò yá mú ní báàbò wípé ó bu wa wọn bu wa. Gbogbo ìgbàtẹ́ni tí ọ̀rọ̀ bá ń kálá bá fẹ́ sọ̀rọ̀ níwájú ẹni tí ọ̀rọ̀ tí ń sọ ó jòdòdó lọ́dọ̀ rẹ̀, ibi abala tó tọ̀ bá ti sọ gbọ́dọ̀ tó bá le táni èèyàn bá dá o tọ́pọlọ rẹ̀ pé tó dẹ̀ yé kò ní rí sí pé èébú ìyẹn ló máa bá ọmọ ẹ̀ wípé ó ṣe afọ́nú báyìí, kò sí pé ọmọ fọ́nú, ṣùgbọ́n kí n tí ń bá wílé lórí kí ló dé tí ò yé. Ìgbà tí èèyàn ló gbọ́dọ̀ fọmọ tó rẹ̀ ọ̀fọ́nú pọ̀ yìí pé ọ̀fẹ́ ọ̀fọ́nú èyí sì pé ọ̀fọ́nú, àmọ́ èyí tí ń bá wílé lórí ló ka lára lọ́jọ́ bá sọ ti sọ. Olúwo.
So gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá ẹ̀yin náà ń gbẹ̀yìn àfa o. Wọ́n lọ́dún sọ wípé ẹ gbọ́dọ̀ ṣògùn mọ́, ògùn dúdú, ẹ à ń ṣe àgbo ni, à ń ṣe ògùn ẹ̀fọ́rí ni, ògùn bà, oyún òju, ògùn àtọ̀sí kí tó nìyẹn o. Àgbo àwọn ògùn tó sájọ mọ́ pé àwọn bàbá wa lọ́ọ̀ fi ta lọ́rẹ wípé kò yẹ ká fọ́ ọmọ ṣe, mùsùlùmí ọmọ ṣe. So ẹ dẹ̀ rí pé ni àwọn China ń ṣe làwọn sọ di capsule. Ẹ rí pé àwọn èèyàn náà ti wá, àwọn èèyàn wa náà ti ń lọ sọ́hùn lọ́kọ́. Ewé ìbílẹ̀ làwọn náà ń lò ó. Kò yẹ kí wọ́n mú wa látọ̀run pé àwọn ewé tí wọ́n jẹ́ ọ̀run wọn ti mú wa, àbí àwọn oògùn wa pé ọ̀run wọn ti lọ kó wa ní bọ́ndù bọ́ndù ní pálípálí. Ṣé báwo àwọn ewé àtegbò yìí náà wọ́n modernize? Ẹ sáfẹ́ kílẹ̀ Yorùbá dàgbà, ẹ fẹ́ kí ìlọsíwájú kankan kó bá lẹ̀ Yorùbá ẹ̀yin mùsùlùmí yìí. Ìgbẹ́ bá wá pa oògùn tì, gbogbo àwọn bàbá alájì bàtà ọ̀kọ́ tó ṣaláìsí, gbogbo àwọn oríṣiríṣi àwọn èèyàn tó ti dá iléeṣẹ́ oògùn kalẹ̀, ṣé bíbi oògùn yìí náà wọ́n ti bẹ̀rẹ̀? Ṣé bíbi ewé àtegbò yìí náà wọ́n ti bẹ̀rẹ̀? Ṣé bí náà wọ́n ṣe títí láti lọ gbàmọ̀kúmọ̀ ní gbogbo wọn lọ China? Àpadàbọ̀ China wọn irinṣẹ́ wọn tó búrẹ́kẹ̀ ní wọ́n ń sọ di capsule, ní wọ́n ń sọ di olómi, ni wọ́n ń sọ di tábìlẹ̀tì, ni wọ́n ń sọ di talábẹ́rẹ́, ni wọ́n ń sọ di èyí tẹ́ fi ń para bọ́. Gbogbo ọ̀nà tẹ́yìn wá rìn sí báyìí, ẹ sáfẹ́ condemn náà Yorùbá. Gbogbo nǹkan rere tó lọ fún wa tá a lè fi ní dàgbàsókè, gbogbo ẹ̀ lẹ́fẹ́ condemn wa lọ pé kódà. Ní Saudi ṣe wọn èlògùn ni? Ní Saudi ṣe wọn èlò hospital ni? Ní Saudi ṣe báwọn kan lọ kó oògùn dúdú wá ní Saudi tí wọ́n ń polówó ẹ̀ lórí rédíò, tí wọ́n ń pé wọ́n fi làbídùn ṣe, wọ́n ń fi oríṣiríṣi tí wọ́n ń sọ, tí wọ́n fi ń ṣe tá à ń gbọ́ polówó wọn lórí rédíò. Gbogbo tẹ́ ń condemn yìí, Saudi náà ní tiẹ̀ tí wọ́n ń lò, òkè ọya ní tiwọn tí wọ́n ń lò. Ẹ lọ́jà wọn lókè ọya, ẹ lọ́jà Haúsá, bóyá olúwo, bóyá ààfin nìkan ní máa lọ kèé dọ́jà wọn, kó gbìyànjú kó dọ́jà wọn, kí mufti ìwọ náà dọ́jà wọn. Ẹ rí orí erin live, ẹ rí lórí wíbárò, ẹ rí orí kìnìún tí wọ́n ń gé kéékèèké táwọn fi ń sógun, oríṣiríṣi oògùn ilẹ̀ bá ń bẹ̀ ẹ. Gbogbo oríṣiríṣi oògùn tí wọ́n ń kó sọ́dọ̀ wa ń bí tá àgbọ̀dọ̀ máa dárúkọ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ rí pátọ̀dọ̀ wọn náà wọ́n ti ń kó wá. Gbogbo oríṣiríṣi oògùn yìí tó sì tán oríṣiríṣi ṣòro fún kálukú bọ̀ èyí tọ́lọ̀ fi ṣe àwa lóore tó fi ta wá lọ́rẹ̀ ńlẹ̀ Yorùbá, ẹ̀yin mùsùlùmí náà lẹ dúró, àwọn ẹ̀yin àfáà yìí náà ni. A gbọ́dọ̀ ṣe nǹkan kan, a gbọ́dọ̀ dáwọ́lé nǹkan kan rárá, ká sáwà kolombo, ká wà kolombo, ká má ní agbára kankan, a sì lè dá nǹkan kan sí. Gbogbo àwọn tẹ́ ń pín kèfèrí ìní ṣe tọ́da tọ́da ní ayé. Gbogbo àwọn nǹkan tẹ́ ń kọ́ dẹ́mu ìní fi ń ṣe oògùn tí wọ́n kó lọ sọ́sítà tá ń lò. Tẹ́yìn wá takú pé mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe léyìí, mùsùlùmí ò gbọ́dọ̀ ṣe wá, mùsùlùmí ò gbọ́dọ̀ ṣẹ̀yìn, iṣẹ́ wò lẹ́wàá yàn fún wọn? Àbá àtọ́ báyìí tó dúró tí ò ṣe nǹkan kan, kí ni ó padà dà? Yóò parọ́, yóò parọ́ jẹun, yóò parọ́ jẹun o. Eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, ìwà ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, àfọ̀ gbọ́dọ̀ ṣe nǹkan kan. Kí lẹ ṣe ìkómọ lásán náà lẹ́ máa dúró lé? Ṣé ètò ìgbéyàwó nìkan lẹ́ máa dúró lé? Ẹ wà máa sọ bí ẹ ti fẹ́ ṣe wòlímọ̀ gbogbo gbà. Ẹ jẹ́ ká fètò sífa. Ìsìlámù là ń ṣe, ìsìlámù là ń ṣe, má fi balẹ̀ Yorùbá yìí jẹ́ o. Gbogbo tọ́lọ̀ ṣe fún wa dáadáa, bẹ́yìn ọ̀bá lè ṣe, àwọn tí ó mú lò, ẹ jẹ́ wọn mú lò. Bẹ́yìn bá ní àlùkùránì tẹ́yìn ká, kò mí ìpín kẹ́ fi ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Tẹ́yìn bá lálùkùránì tẹ́yìn ká, gbogbo mọ̀ tẹ́yìn ní ìran ọmọ Yorùbá ò gbọdọ̀ jẹ́ nú àǹfààní yín. Ibi tíra yìí bí ń di lóògùn sẹ́yìn lẹ bẹ̀rẹ̀ rẹ̀ ni. Ṣé báwọn tó ní tíra náà ní ń di lóògùn? Wọ́n ń di lóògùn lókè ọya tí wọ́n kọ́ kéwú sínú pépà tí wọ́n sì fòwú dì í táwa náà ń rí i.
Tí Yorùbá bá ṣe yẹn sì báyìí tó ní ọ̀dà, ṣé bí wọ́n ń ṣe lókè àti ẹgbẹ́ sì yí wá fún wa. Alòkè ọya rí náà, àwọn míì sì tún ṣe ń bì náà. Ẹ̀yin àfáà náà sì ń ṣe tẹ́ hàn jú sínú pépà, ó ní bẹ́ẹ̀ ṣe ká òwú dúdú, òwú funfun, ìgbógun tábìsì sí tó jẹ́ lójà rẹ̀ tí wọ́n sì ń lò tí sì ń ṣiṣẹ́ fún wọn. Ẹni wọ́n bá ní tẹ̀sí ẹ má bàjẹ́ fún náà. Kì í ṣe pé ẹ̀yin lẹ introduce ẹ̀, àwọn tó lẹ́sìn gangan ní ṣe, wọ́n ń ṣe sínú ògò tí ọmọ ìyá yín lẹ́nu pé tí lára bàtà bàtà ibo ló ṣe wọnú ògò, wọ́n ń gbé wọnú ògò. Àwọn ní ọmọ tí àwọn ní ọmọ tí wọ́n dá sí. Tó wá jẹ́ pé Islam táwa gbà ilẹ̀ Yorùbá sí, àfi ká fi condemn gbogbo oore tọ́lọ̀ sí fúnlẹ̀ Yorùbá, kẹ wá sọ wálẹ̀ kolombo, kó wá gbógun wá wọ́rọ́wọ́, kó wá kó wá sínú àwọn kùkú bíbí bíbí adìẹ. Ó ti yó kálukú, ó yó kálukú.
Nínú àdánwò mẹ́rin tí ń balẹ̀ Yorùbá sọ já lónìí.
Ọládàáwò mẹ́rin tí ń balẹ̀ Yorùbá jà, wọ́n kò sí lára wọn. Mufti gan bẹ lára àdánwò tí ń balẹ̀ Yorùbá jà. Ìwọ gan ìṣòro ló jẹ́ fún alẹ́ Yorùbá báyìí, ìṣòro ló jẹ́. Mọ̀wùlẹ̀ ka àdánwò mẹ́rin kankan. Ìwọ gangan jẹ́ nàbà wà nù tí ń ba Yorùbá fínra. Wọn à ń sọ̀rọ̀ pa gbòmìnira pé yà yìí ń jẹ wá púpọ̀ jù, wọ́n ń pa wá. Ìwọ ló dúró lọ tako Yorùbá nation. Ìwọ yìí ló dúró tó tako Yorùbá. Ìwọ ló ní Yorùbá òní lọ́nà tó sì ń ṣépè ilé àwọn tá à ń ṣe Yorùbá nation, tá a sì mọ̀ pé oníjà wa ẹni derú lerú tọ̀. Ìwọ ló dúró pé Yorùbá nation ní lọ́nà lọ, gbogbo bó tilẹ̀ ká ṣe tó olóò ti ka tàbátì àdá fún wa. Á tó sì tún fẹ́ràn rẹ sọ lórí mọ́mà rí, tá a sì ń fetí gbọ́ báyìí tá à ń wù ẹ̀. Kó wá jẹ́ pé gbogbo nǹkan dáadáa rere rere tọ́lọ̀ ń kọ́ mọ́ wa nílẹ̀ Yorùbá, ẹ̀yìn yìí lẹ́sà dúró pé a gbọ́dọ̀ ṣe nǹkan kan. Ìwọ gangan jẹ́ sòrò amúlẹ̀ kàṣòro kankan fún àní wo àníyẹn, àní wà nìyẹn o. Ìwọ gan wà lára sòrò inú mẹ́rin tó dákọ̀ yẹn sì, ìwọ gan number one. Ọ báwọn àfa yòókù rẹ ló fi lọ dá rọ́bìtọ̀ mí kalẹ̀. Ọ bẹ́sìn Ìsìlámù rẹ, ẹ̀sìn Ìsìlámù ọba rẹ, torí pé àwọn àfa àtọ́jẹ́ àwọn àfa yòókù yẹn kọ rẹ pẹ̀lú wọn, ọ̀rẹ́ pẹ̀lú ìjọba bíta alákọ̀ọ́kọ́ tó ti wà bíi 50 something years. Àgbà tó fẹ́ condemn kí ni òsì lérí condemn ló fi lọ dá mi kalẹ̀. Ọwá níwọ̀ gẹ́gẹ́ jẹ́sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ìṣòro lọ jẹ́ fún wa. Làásì fi ń bẹ lọ́nkọ́ lọ́nkọ́ rọ̀ nínú kọ́nà ọba kọ́ bá wa pẹ̀tù sí ọlọ́kàn, torí wípé àníyàn rẹ le. Mufti wo, àníyàn rẹ le, ọkàn rẹ le digbidigbi, ọkàn rẹ le, ọkàn rẹ le gan o. Ò ní ẹ̀mí ìdáríjìn. Kọ́dà pé mùdírù bá ṣe ọ ni, bó ṣe máa ń ròyìn bàbá rẹ, jẹ́ kí n kọ́kọ́ pílẹ̀ àríyẹn wo bó ṣe ṣàdúrà fún bàbá rẹ, wo bó ṣe pọ́n bàbá rẹ lé, bàbá wa Adams Ali lórí, wo bó ṣe ṣàpọ́nlé fún bàbá yẹn. Wá wo tó ń fojú ọmọ rí, wo tó ń fojú mùdírù rí. Nísìn wàhálà ni wọ́n náà ṣe ní ayé yìí. Kọ́ wá tọ̀ lọ́nà tó dáa, kó bímọ rẹpẹtẹ lẹ̀, kó tó lọ, kó dàgbà, kó darúgbó, kó fọwọ́ pa, kó fèrègì jóbi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, kó lọ́mọ dàjẹ́mọ́ rẹ rú. Kó wá tọ́ àwọn ọmọ kalẹ̀, kí wọ́n wá kúrò láyé, àwọn tó wá fẹ́ràn rẹ lójú rẹ kó wá jọ́ tọ́ ọmọ rẹ. Bó ní òrì lára tiẹ̀ náà, Mufti wo, bó ní òrì adé oníkú kádẹ́yìn ẹnu ọ̀sálẹ̀ ìyá àbọ̀ òsì mọ́ o. Ṣùgbọ́n fọmọ sílẹ̀ sílẹ̀ ayé, ẹ jẹ́ ká jọ ràgàbó, ẹ jẹ́ ká jọ gbéga. Wọ́n ní adé òní kú kádẹ́yìn ẹnu, bàbá wa Adams Ali lórí òní kú, kẹ wá sọ mùdírù mọ́ríkàsì nù. Ní tó túmọ̀ sí nìyẹn, ní tó túmọ̀ sí nìyẹn. Ìgbó ti fẹ́ràn bàbá, fẹ́ràn ọmọ. Ìgbó ti fẹ́ràn bàbá tó ń ṣàdúrà fún bàbá, tó sì yẹpẹrẹ bàbá yìí. Gbogbo sẹ́ dáadáa tí bàbá yìí ṣe, tó sì fẹ́ràn rẹ̀ sọ jáde wípé bàbá tó bí mùdírù èèyàn ni. Despite the fact bí pẹ̀lú bó ṣe ti mùdírù yìí tó, ó sì tún yin bàbá rẹ̀, ọwọ́ hẹ́tì ọmọ. Ah, ó tó bẹ̀rù Mufti, ó tó bẹ̀rù. Àwọn tẹ́jọ jẹ́ àfáà gan, yẹ kí wọ́n ron tí mò ń sọ yìí dáadáa. Ó yẹ kí wọ́n bẹ̀rù rẹ, ó yẹ kí wọ́n bẹ̀rù rẹ o, torí gbogbo ẹ̀yin tẹ́jọ ń kóra yín yìí náà, tẹ́jọ ń kóra yín rìn, ikú ọ̀dọ́jú àrùn òdòṣọ́lọ́ ní pẹ̀lú kankan, kò sígbà téèyàn ò lè kú. Bó ṣe wá fẹ́ràn bàbá, kí ẹni tó súnmọ́ ẹ tipẹ́ tipẹ́ lọ́mọ jẹ́ ká rí kú, má jẹ́ ká rí wàhálà, kíyàn wá lọ ọ̀run kó wá má wọn mẹ́ lọ́tà. Ẹ já bẹ̀rù Ọlọ́run, àfáà níyìn. Gbogbo tí wọ́n sọ ẹ̀yìn àfáà lẹ́kàn máa fi ṣe wá sí fáwọn tá àkàkéwù. Kí wá ló dé tí mùdírù wá jẹ́ ọ̀tá fún ẹ? Kí ló dé tí ò ní fẹ́ rí mùdírù láàrin àwọn àfáà? Kí ló dé tó jẹ́ pé gbogbo tí mùdírù bá sọ kò rí sọ láyé? Gbogbo wá sí tí mùdírù bá ṣe kò mọ kéwù náà ni. Tí gbogbo yẹn bá ti wá ń yẹ̀yẹ́ àfáà, kò yẹ ẹ̀yìn àfáà kẹmẹ yẹ̀yẹ́ ara yín fa ara yín lẹ̀ sí tàbùkù. Torí báwa tá àkàkéwù àtàwọn tó jẹ́ kìrìsìtẹ́nì àtàwọn tó jó níṣẹ̀ṣe, àwọn ti wá dá àwọn àfáà gidi mọ̀ láàrin yín. Àwọn àfáà tó jó níbàjẹ́, alábòsí, àwọn tó jẹ́ wípé àfáà yẹn gẹ́gẹ́ ipò wọn fi ń wá, bóyá fẹ́ máa fi gbowó Saudi ni, bóyá fẹ́ máa fi gbowó lókè ọya ni, bóyá fẹ́ máa fi rẹ́ àwa Yorùbá yìí náà jẹ́ ni, àwa mùsùlùmí Yorùbá, bóyá fẹ́ máa fi gbà kan lọ́dọ̀ ìjọba ni. Ó ti wá yé òǹkálukú wípé àníyàn yìí Ọlọ́run ti mọ̀, àníyàn yìí Ọlọ́run ti mọ̀. Rọ́bìtọ̀ ẹ̀yọ kan lọ́gbọ́dọ̀ wà ní mú mi jáde, kì í ṣèmi nìkan mò ń jáde, ẹnì kan pọ̀lọpọ̀ ẹni jáde ní à ń pariwo. Rọ́bìtọ̀ tó sì lọ dákalẹ̀ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ó tọ̀nà, ó fi lọ bàbá Wàsírí. Wọn náà ló fẹnu ara ẹ sọ wípé kọ́dà ò fi lo ẹnì kankan. Wọn ló fẹnu ara ẹ sọ bí fídíò tó ṣe, ó ní ò fi lo ẹnì kankan torí pé ó ní olùbáwí. Kódà ní òmìnira sọ̀rọ̀ ẹ pé olólùbáwí bó ṣe burú tó yìí, ṣùgbọ́n wàá gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ọ gbọ́rọ̀ sáwọn olùbáwí rẹ lẹ́nu. Ó ti mọ̀ wípé wọn ò ní jẹ́ ọ fọ́ọ̀mù ẹ̀, ó ti mọ̀ wípé wọn ò ní jẹ́ ọ register rẹ̀, ó ti mọ̀ pé wọn ò ní gbà fún ọ. Ọ wá ní kọ́dà ò fi lọ bàbá Wàsírí, pọ́ jẹ́ kí wọ́n mọ̀ rárá o, kọ́dà ó ti register rẹ̀ tán kó tó di pọ́ sọ fún wa. Wọn náà lọ fẹ́ràn ara ẹ sọ bí fídíò tó ṣe náà. Ibẹ̀ mo ti mọ̀ wípé olóníbàwí ni, ṣùgbọ́n ò dúró ndòkun ọbọ̀ wí, ó dúró nídòó wípé kó gba ìbáwí lọ́dọ̀ bàbá tó lọ́kọ́ tó lọ ṣe ojú tiwọn yìí. Nísìnyí wá fọ́ọ̀mù ẹ̀ tán, ẹni tó mọ̀ wípé yóò dọ̀ lọ́wọ́ kọ́, bó ló ṣe wá jọyìn ẹgbẹ́ yẹn, bó ló ṣe wá darapọ̀ mọ́ yín ni bàbá Wàsírí àtàwọn mí náà, bó wọn ṣe wá darapọ̀ nímọ̀ pọ̀ lọ bá wọn kọ́ lọ yàrá ni tọ́ dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ ọ dọ̀bálẹ̀ fá tọ́mọ bẹ̀ wọ́n ike mọ́jọ́jọ́ tì ọ́ bàbá ẹ mọ́jọ́ kójú tì ọ́, ọmọ sọ fún ọmọ pọ̀ ọ̀gá mọ̀ pọ̀ ṣàṣìṣe, ṣùgbọ́n kí wọ́n dágbà bù ọ́, kí wọ́n daṣọ bù ọ́, kí wọ́n gbẹ́sìn rẹ̀ síta, ìnirú àwọn yóò fi tẹ̀lé ọ. Torí tí wọn náà sọ jáde tí kì bá ṣe bẹ́ẹ̀, olóníbàwí ó sì láwọn tó lè dán ọ lọ́wọ́ kọ́ pé tó sì mọ̀ pé wọ́n dán ọ lọ́wọ́ kọ́ gbọ́dọ̀ ṣe. Ọwá ní ọ̀sọ́ fún wọn tó fi ṣe wọ́n gan àfáà ní jọ́ọ̀jì àárín yẹn, dájọ́ àárín yẹn, àfáà ní ẹ̀kọ́ dájọ́ rẹ̀.
Kí ọmọ rẹ tó bínú, ọmọ téèyàn bínú, kó wá fẹ́ lọ ṣe nǹkan kan tó máa gbé tó máa sọ fún bàbá, bàbá mi ò ní gbà ó, tó ti mọ̀ wá bàbá rẹ̀ wípé bàbá rẹ̀ kì í rẹ̀ yẹn jẹ, ó sì kò rẹ́ jẹ, kò sí nígbà kọ́mọ wọn rẹ̀ yẹn jẹ, kò sí nígbà kọ́mọ wọn saburú fún yàrá àbọ̀bọ̀ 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 sí. Ó mọ̀ pé bàbá ò ní gbà, ó wá súré lọ register ẹgbẹ́, ó súré lọ form ẹgbẹ́ lónìí kan wá register rẹ̀ tán, wọ́n sì máa fi wẹ̀ hàn bàbá wọ́n yà wọ́n ẹlẹ́bẹ̀ pé ẹ bá mi, bàbá mi, mo ti sẹ̀ kó náà mọ̀ pé tóun ṣe ọ̀dà. So kẹgbẹ́ yìí ó tó lọ jìnnà, mufti wàhálà lẹ́bi dákalẹ̀ o. Ẹ dẹ̀dẹ̀ mọ́wọ́ sí tí mo sọ yìí, torí tàbá ń sọ àpé sáàfà ni, ṣé ìmáàmù ni, kò dìgbà tí ìbá tó jẹ́ àfà kò tó máa tí ó ṣẹlẹ̀. Torí ìsìn wọ́rọ́wọ́ lẹ́ ń ṣe yìí, olúwo tẹ́ ń pè sí àárín tó náà wá ń sọ̀rọ̀ tí wọ́n ní ẹni ọ̀rọ̀ rẹ̀ mọ́wọ́ pé ń bèbú ni. Ìgbà ń bá gbówó ńlá lẹ́sìn yìí, tíjọba federal gbé 10 billion lẹ́pẹ̀tọ̀ aṣíwájú mùsùlùmí náà lẹ́ Yorùbá, mo sì mọ ònígbà ònígbà mufti. Àwọn tó sì lẹ́tọ̀ọ́ sí ni ìjọba bítọ̀ alákọ̀ọ́kọ́ tí wọ́n wàá fún wọn láàyè kí wọ́n lọ bẹ̀, tí ò ní díjà táwọn bá lọ gbà á, tí wọn náà bá gbà tí ò ní díjà, ṣé wàá lè jọ dúró kẹpin méjì tó ṣeéṣe bẹ́ẹ̀? Kò ṣeéṣe. Ìjọba gan òní kàyí sí mọ́ ẹ ní níyì wájú ìjọba, wàláhì tàláhì, ẹ̀ ń tẹ̀ rẹ́ra yín lẹ̀. Kódà àwọn tó jáde wá tẹ̀yìn sọ yìí gan-an, àwọn ti rí ti ń lọ lórí íńtánẹ́ẹ̀tì wípé àárín yóò dán mọ́rán, àárín yóò tòrò, àárín yóò dùn, ẹ wàá dùn lò fún wọn, torí pé níbi àìgbọ́ra ẹni yé ilẹ̀ ti tara yín lọ́pọ̀, níbi kẹ́ ẹ má gbọ́ra yín rárá pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ń ja tẹ́ ń jara yín yìí, ibẹ̀ lẹ́ ti kóra yín lẹ́rú fáwọn àríwá tẹ̀ ń sọ yìí. Àwọn máa lò yín lómi òjò, wọ́n máa lò yín lómi òjò, wọ́n padà wá dọ̀gá lé lórí lórí ẹ̀yẹ ẹ̀dì mọ́wọ́ sí, torí ń tẹ́ra wálé yìí, ẹ máa tara yín lọ́pọ̀ káàkiri ni. Torí ọba alẹ́ náà ilẹ̀ máa tẹ̀lé. Sí wọ́n pè yín ní pé ẹ wá bá wọn ni? Ṣé wọ́n pè yín pé àwọn wọ̀nyẹn kúra ni? Ṣé wọ́n ń pè yín wípé ìsìláàmù apá àwọn ọ̀ka kẹwàá pa wọn tẹ́yìn wá fi lọ pé ẹgbẹ́sìn ìsìláàmù ti ń sábẹ́ tiwọn? Ọ̀rọ̀ rírùn tí ò ṣe gbọ́ létí. Ẹ̀yin ò lè dá ìsìláàmù sílẹ̀ Yorùbá, ẹ lè ní sùúrù pẹ̀lú ara yín, ẹ lè jọ form ẹgbẹ́ kan náà papọ̀ láti gbé ìsìláàmù lẹ̀ Yorùbá débùtì ògo. Ẹ wá ń fa ìsìláàmù lẹ̀ Yorùbá sẹ́yìn kódà.
Àdánwò.
Àlọ́ òní sọ inú àdánwò mẹ́rin tó sọ, wọ́n gán jáde kan fúnlẹ̀ Yorùbá. Ẹ wọ́n kálukú ọmọ ro mẹ́ta yòókù, wọ́n gángan jáde kan fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ wá jẹ́ ká lọ sọ́dọ̀ Yẹlima. Ẹ rí i pé wọ́n pọ̀ ní kinní yìí, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ rẹpẹtẹ, débi wípé ìjà tí wọ́n bára wọn jà yẹn, wọ́n fi kọ́ ẹ̀sìn lọ́rùn, wọ́n fi kọ́ ẹ̀sìn lọ́rùn ní pátápátá, wọ́n fi kọ́ ẹ̀sìn lọ́rùn látàrí wípé ìwọ ò ní rí i ṣe, tọ̀hún ò ní rí i ṣe, ìwọ ò ní rí i ṣe, ẹ̀yin ò ní rí i ṣe. Ṣé ìsìlá sẹ́sìn wà lẹ́ ń ṣe ìyá bẹ́ẹ̀ fìlà yín ṣẹ̀sìn? Ẹ̀sìn lẹ́ ń fira yín ṣe lójú tiwa, kò yẹ ká tàn yín. Ẹ̀sìn lẹ́ ń fira yín ṣe, ẹ̀ ṣẹ̀sìn Islam báyìí. Ẹ̀yin àfa wa ń sọ́ra yín wá sí tẹ́nìkan bá ṣe lẹ́nìkan wà mú topic náà bàbá jẹ́. Mi tí ì bá wọn Christian pàdé rí, kọ́dà àwọn oníṣẹ̀ṣe mi tí ì bá wọn pàdé rí. Kí babaláwo kó ju iṣẹ́ kan kalẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ẹni ọba sì rí kó fi ránṣẹ́ sí mi. Babaláwo ju iṣẹ́ kan kalẹ̀ lóògùn bà, kí babaláwo kan wá jáde pé irọ́ lè tójú kalẹ̀ yẹn o, kò pé tòun ló pé, mi tí ì bá pàdé rí. Ah, ẹ̀ẹ́dẹ̀ pé wọ́n wọ̀ ná, ẹ̀ẹ́dẹ̀ ni wọn ò lẹ́sìn. Gbogbo tí wọ́n dẹ̀ ń ṣe, wọ́n dẹ̀ àgbí pẹ̀lú ara wọn, wọ́n dẹ̀ ràn ara wọn lọ́wọ́. Ah, àbẹ́ẹ̀rí bẹ́yẹn. Dẹ́gbẹ̀ àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ̀mẹ́ ló lẹ ti ráwọn pásítọ̀ tí pásítọ̀ kan ṣe wáàsí jáde, tí pásítọ̀ kan wá jáde tó ní fáàsì tó fi ṣe wáàsí yẹn ọ̀rọ̀ǹgì, tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Ẹ̀yin mùsùlùmí náà nìkan ni, ẹ̀yin ìmáàmù yìí nìkan ni, ẹ̀yin àfáà yìí nìkan ni, ẹlẹ́yìn nìkan lẹ́wà lìjẹ́ náà, ẹlẹ́yìn nìkan ni ìwà ayé mọ́, ẹlẹ́yìn nìkan lẹ́bòjú rere Ọlọ́run pàdé lọ́jọ́ àgbéǹde. Ha, ṣé pẹ̀lú wàyí náà, ṣé pẹ̀lú àbòsí ara yín tẹ̀ ń ṣe yìí náà, ẹ̀ ń ṣàbòsí ara yín, ẹ̀ ń ṣàbòsí ẹ̀sìn Ìsìlámù, ẹ̀ ń ṣàbòsí ìjọ, ẹ wá lẹ́yìn nìkan lẹ́wà lìjẹ́ náà. Ọ̀dà ẹja gbọ́dọ̀ yẹn mà.
Ẹni tí wọ́n fi jẹ mufti, tẹ́nìkan fi jẹ mufti, tí wọ́n tì sí rọ́bìtọ̀ lọ́rùn pé rọ́bìtọ̀ ló fi jẹ mufti.
Ẹ gbọ́ bẹ́yẹn o, wọ́n ní ẹni tí ẹnìkan fi jẹ mufti, tí wọ́n ń tì mọ́ rọ́bìtọ̀ lọ́rùn pé rọ́bìtọ̀ ló fi jẹ mufti. Ẹ wà ní ẹ̀sìn báyìí, Yẹlima ló sọ̀rọ̀ yẹn o, àfa Yẹlima ló sọ̀rọ̀ yẹn. Ọ̀tá mùdírù kan bẹ́ẹ̀ lẹ́yìn náà, wọ́n pọ̀ bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ òun pẹ̀lú mùdírù ìlera wọn lójú. Mufti tí olúwo ní kí ìmáàmù bàbá wa, ìmáàmù àgbà lúwo àtàgbègbè rẹ̀, tí mufti ìlú wo ní kí bàbá ìmáàmù ọlọ́bì ìwé láwàní rẹ̀, inú tí etí wọ́n ní bàbá ìmáàmù ọlọ́wé láwàní fún nìbàdàn pẹ̀lú mufti ìlú wo, ìwọ lójú àwọn ọlọ́mọ yẹn lójú mufti náà wọ́n fi ń bi mufti lójú ìmáàmù àgbà lú Ìwó àtàgbègbè rẹ̀, tí ọba Brazil wà ń bẹ, ọba olúwo tìlú Ìwó, wípé bàbá ìmáàmù ló dúró yìí o, wọ́n ń lọ bí ìwé láwàní Grand Mufti of Yorùbá, Edo and Delta níjọ àwọn ti rọ́bìtà lákọ̀ọ́kọ́. Ṣé kí wọ́n lọ àbí kí wọ́n má lọ? Mufti náà wọ́n bí ó ní kí wọ́n lọ. Tó bá mọ̀ pé fake ni, ó ṣe ní kí wọ́n lọ. Tó lùwọ́ bá mọ̀ pé fake ni, ó ṣe lé ní kí ìmáàmù tó ń yẹn lú òun kíkọ́ lọ bẹ̀. Ibẹ̀ ló ti mọ̀ wípé mufti tí wọ́n fi ọ́ jẹ, ah, kì í ṣe mufti. Ó tó wá dá mọ́ wọn, ó tún wá fi grand sí, grand mufti, grand mufti ọ̀dá mọ́ wọn o. Ó tún wá fi grand sí, grand mufti, bóyá chief náà tó wà ní àmọ́ Grand Mufti of Yorùbá land, Edo and Delta, tá ń fi ọ́ jẹ, tá ń fi ọ́ jẹ. Iná ni àfa alábòsí náà wọ́n sọ sí wípé mufti tẹ́nìkan fi jẹ, ṣé ìjọ ló fi jẹ ní àbẹ́ nìkan? Tí wọ́n gbogbo tẹ̀ ń ṣe yìí wà láyé ń tàbùkù ara, torí pé àwa tó ti yé, ó ti yé wa, ó ti yé wa already. Ẹ rí i pé láàbùkù mo ṣe lánàá, gbogbo àfa kan wá bẹ̀ tó ń yànnà lọ́rọ̀ gidi sọ ti yé ó kálukú, àwọn tá àkàkẹ́ ogun ti yé wa. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lábòsí àti dá yín mọ̀, ẹ̀yin tẹ́ ẹ jólótìtọ́ àti dá yín mọ̀, ẹ̀yin tẹ́ ẹ ń jà fún wípé àlàáfíà ara yín nìkan lẹ̀ ń jà fún, ẹ̀ jà fún ìsìlámù, ẹ̀ jà fẹ́yìn àfa gangan, àti dójú yín mọ̀. Ẹ̀yin tó jẹ́ wípé ìsìlámù lẹ̀ ń jà fún, ìdàgbàsókè gbogbo mùsùlùmí lápapọ̀ ilẹ̀ ń jà fún, àti dójú tí náà mọ̀. Kẹ́nìkan mọ́nù wa mọ̀ jẹ, ẹ sì má polówó ọjà sí wa, èyí tó bá wù wá ní lára, àti dá gbogbo yín mọ̀. Ṣùgbọ́n tó dáa jùlọ ni wípé tí ó mú àpọ́nlé bẹ́yìn gangan, tí ó mú àpọ́nlé bẹ́sìn Islam.
Tí ó sì má pọ́nlé bá iṣẹ́ àfa là ń ṣe, iṣẹ́ àfa là ń ṣe, táwọn kan ní kí ni wọ́n pè iṣẹ́ àfa. Wọ́n ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Eléwì kan wà tó ti fi kéwì tipẹ́tipẹ́, bàbá yẹn ti ẹ̀gbúrò ẹ̀ mọ́, ìgbúrò wọn mọ́, tí a ní wípé kí ni wọ́n ń pè sí àfa gan, tí àfa fi kọ́ wá tó fi ṣe wìwì lọ rẹpẹtẹ pé kò sí ti ń pè sí àfa, káwá gbà pé sí àfa wà ẹ̀ ń ba sẹ́tẹ̀ ń ṣe jẹ́. Àwọn míì bẹ́ẹ̀ sì yìí, iṣẹ́ jálàbí ni wọ́n ń ṣe, jálàbí ni wọ́n ń ṣe. Wọn ò lo pàtì tí ó yẹ kí wọ́n lò sí ewé àtegbò yìí náà wọ́n fi ń ṣe. Ọlọ́run sì ń bà sí wọn bẹ́ẹ̀, ẹlòmíì kọ́lé bẹ́ẹ̀, ọ̀rọ̀ amọ́tò ń bẹ́ẹ̀, wọ́n ṣe orílẹ̀ bẹ́ẹ̀, wọ́n lọ́mọ lọ́lé, wọ́n lọ́mọ lọ́lé kéwú tí ó dẹ̀ ṣàbòsí pẹ̀lú Ọlọ́run nítorí ni wọ́n máa ń lò tọ́já burúkú lò ó bọ̀. Gbogbo wọn sì ilẹ̀ ń discourage gbogbo wọn lẹ́ ń sì lọ́nà eléyìí ọ̀dà tọ̀hún ọ̀dà. Iṣẹ́ wo lẹ wá gbé kalẹ̀ tètè gbé fún wọn? Iṣẹ́ wo ni Islam gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá? Company wo ni Islam kọ́ kalẹ̀? Ìgbẹ́ bá nílé yìí ọ̀dà tọ̀hún ọ̀dà, wọn gbọ́dọ̀ ṣe tọ̀hún mọ́, wọn gbọ́dọ̀ ṣe tẹ́lẹ̀ yìí má ìgbín gbogbo ẹ̀ àràmù gbogbo ẹ̀. Company mélòó ni Islam kọ́ kalẹ̀? Company mélòó lẹ́yìn àfa kọ́ kalẹ̀? Torí pé taba ní ká máa wò yín ran, ká máa wò yín ran, wàhálà tẹ́ padà dákalẹ̀ ọ̀ lágbára. Àwọn èèyàn ń gbìyànjú sẹ́ga wọ̀ kájúlù, olè pọ́nlu rẹpẹtẹ, gbogbo ẹ̀ pọ́nlu rẹpẹtẹ, àwọn gbénigbéni pọ̀. Ẹ tún ní ọmọ káńsù sẹ́kan ẹ fẹ́ mùsùlùmí tí máa ń sọ̀gùn ọ̀dà. Ìgbà tí èsì pé ààrẹ pàtì ààrẹ yẹn ní fi ń ṣe ṣe bẹ́ẹ̀ wí àtẹ̀gbò ni. Bí wọ́n bá lè ṣe lọ́nà lè ṣe olúwo sì ń lówó bí fídíò tí ń ṣe ń tún àfikún lẹ́mẹ̀wá, gbogbo ẹ̀ náà yọ̀bọ̀yọ̀bọ̀ fi ń ṣe fídíò jáde. Sọ́ọ̀fì ó fi ṣe tiẹ̀ tó ń ṣe ń sìn, ó fi wẹ́ni tí ń ṣe jálàbí. Lẹ́yìn ọba lè ṣe, ẹ má discourage àwọn tí ń ṣe é. Inú àlùkò gbogbo yìí náà ti kà. Ọlọ́run ti fi ta bàbá wa lọ́rẹ ni, Ọlọ́run fi ta wọn lọ́rẹ ni o. Kí Islam tó dẹ̀ lé ilẹ̀ Yorùbá, lọ́lọ́run ti fi ta wọn lọ́rẹ ojú tì yín. Kẹ́sìn Christianity tó délẹ̀ Yorùbá, lọ́lọ́run ti fi gbogbo àwọn nǹkan yìí ta àwọn bàbá bàbá wa lọ́rẹ. Iná sì fi ń lọlé ayé bọ̀ kó tó di pé gbọ́ hospital dé. Wọ́n yìí tó gbọ́ hospital náà dé, táwa náà sì mọ̀ dájú sáká àwọn àrùn kan bẹ tí abẹ́rẹ́ òyìnbó ọ̀kápá. Kọ́lọ̀ má jẹ́ ká lu àrùn, má jẹ́ ká àìsàn sí wa. Àwọn àìsàn kan bẹ tí wọ́n kó yọ hospital, kó yọ hospital, tí wọn ò ní rí yanjú lọ hospital, táwọn lọ hospital gbọ́dọ̀ fún yín pé ẹ lọ fọwọ́ lé jẹ́, wọ́n sì fọwọ́ lé jẹ́ tẹ́ni ó sì gbádùn. Gbogbo nǹkan ilẹ̀ ìfẹ́ káńsù kẹwàá dá wàhálà lẹ́ Yorùbá. Ẹ gbaṣẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe ẹ̀ẹ́dẹ̀ níṣẹ́ kankan tẹ́ gbé kalẹ̀ fún wa. Gbogbo ẹ̀yin náà wàhálà ni. Ẹ̀yin ń ṣe fíìmù, ẹ̀yin 1 million view, ẹ̀yin rówó ń bẹ̀ lóṣooṣù. Àwọn àfáà tí ọ̀wá mọ fíìmù ṣe ń kọ́, àwọn àfáà tí ọ̀dà kó ń kọ́, ibi nǹkan kan náà wọ́n fi jẹun. Eléyìí ọ̀dà tọ̀hún ọ̀dà, ìwà ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, ibo lẹ́ ń balẹ̀ Yorùbá lọ? Irú iṣẹ́ wo lẹ́ ń jẹ́ fún wa gangan? Kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ kó wá kùn gan?
Oye, kí ni iṣẹ́ tí ẹni yẹn ń ṣe lórí social media lórí tawhid? Bàbá Ádámọ̀ ni wọ́n mú ọ̀rọ̀ asàfàrí níwáyìí wípé ó pín tawhid sí mẹ́ta, ó sì tó di àsìkò rẹ̀ wọ́n ti pín tawhid àtà àlágbó àwọn àṣàyọ̀ wọ́n pín tawhid. Àmì èdè àfa Abdulrazak Ìṣọ̀lá.
Ẹ̀rí Grand Mufti of Yorùbá Land, Edo and Delta tó wà ní kí àwọn tí mùdírù ní pé Rasaki bá ní. Ṣé ẹ rí ẹ̀yin àfa ilẹ̀ bá Ìsìlámù jẹ́ fúnra yín lẹ̀ Yorùbá? Ìsìlámù lè bàjẹ́ o, bọ̀ ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara ní ba Ìsìlámù jẹ́ mọ́ra yín lọ́wọ́ lẹ̀ Yorùbá. Ẹ̀dín tí mo sọ yẹn mọ́wọ́. Ẹ̀yin àfa yìí gangan ilẹ̀ padà yọ iyì kúrò lára rẹ̀. Ẹ̀yin àfa, ọwọ́ ara yín lẹ́ fi yọ iyì yẹn kúrò, tí gbogbo àwa tá àkákéwú, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn tó jóníṣẹ̀ṣe, tí wọ́n máa gbogbo yín léèyàn yẹpẹrẹ tẹ́ ẹ̀ ní jọjúmọ́ láyé náà lẹ́ra wọlé yìí. Tọ́lá ń pariwo fún yín, ojú yín ràn kankan sí. À ń pariwo gbogbo àwọn nǹkan tí ó yẹ kẹ́ máa sọ lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ń sọ yìí, gbogbo àwọn yẹ̀yẹ́ tí ó yẹ kẹ́ máa fira yín ṣe lórí íńtánẹ́ẹ̀tì tẹ́ ń fira yín tẹ́lẹ̀ mọ̀ pé gbogbo àgbáyé ní ń wò yín. Àwọn mùsùlùmí ń wò yín rẹpẹtẹ, àwọn Kìrìsìtẹ́nì ń wò yín rẹpẹtẹ, àwọn oníṣẹ̀ṣe ń wò yín rẹpẹtẹ. Àfi kẹ́yìn ọmọ yẹ̀yẹ́ ara yín. Ẹ̀mí èló lẹ́yìn rí pásọ̀ tí wọ́n ń yẹ̀yẹ́ ara wọn? Àwọn tí ń fáwọn pásọ̀ wà láà ni pé àwọn Kírísítẹ̀n kan wà, àwọn aburú táwọn pásọ̀ bá ń ṣe làwọn ń gbé jáde láti máa jẹ́ pé ẹ̀kọ́ rẹ̀ tiẹ̀, ẹ̀kọ́ rẹ̀ tiẹ̀. Ẹ̀yin pé àfáàsáfà lẹ́yìn gbógun tira yín. Kí ló dé? Irú Islam wo lẹ́yìn ṣe yìí? Irú ẹ̀sìn wo lẹ́yìn ṣe? Ẹ̀yin ò réyàn méjì bájà, àfi yẹ̀yẹ́ ara yín lẹ̀ máa wá káàkiri, àlébù ara yín lẹ̀ máa wá káàkiri. Irú Islam wo lẹ́yìn tẹ̀ ń ṣe lẹ́ Yorùbá yìí? Irú àfà wo lẹ́yìn jẹ́ tọ́wá jẹ́ wípé kò sí tí ó jáde lẹ́nu yín, èpè, èébú, àbòsí ara yín ni, mistake ara yín lẹ́ máa sọ káàkiri. Bí bàbá bá kọ tíra tó ní kinní kan bẹ́ẹ̀, tọ́wọ́n bá ṣe mistake sẹ́yìn, correct ara yín ni. Ṣé kẹ́ ẹ máa yọ àlébù ara yín ilẹ̀ fi ń lówó lórí íńtánẹ́ẹ̀tì, ilẹ̀ fi ń jẹun, ẹ wá ń bara yín jẹ́, ẹ̀ ń bẹ́sẹ̀ Islam jẹ́, ẹ̀ ń bẹ ara yín gangan jẹ́. Ṣé wàá ń kánú Kùránì lé gan nìyẹn? Iní jẹ́ káwọn ọmọ jáde ká máa pariwo gbogbo gbà, àdẹ̀ níyé pariwo, torí wípé méjì tẹ́ dára yín sí yìí, àkóbá lẹ́bi ṣe fúnlẹ̀ Yorùbá, ẹ sì ṣàkóbá fúnra yín gangan, ẹ dì mọ́wọ́ sí, torí ìjọba padà rí náà rí yín, wọ́n sì dá yín wò. Ìjọba ò rí náà rí yín, ìjọba ò rí náà rí yín o. Ẹ jẹ́ kí n ṣàkàwé kan fún yín. Wọ́n ní pásọ̀ kan wà tí máa bú ìjọba ní stéètì kan. Ìjọba ò ṣe nǹkan kó rí ṣe rí, ìjọba ló máa bí bàbá yìí ṣe wá àléébù lára àwọn afá ìní pásọ̀ máa wá àléébù lára àwọn ìjọba. Wọ́n ní wọ́n wá dán wò, wọ́n wá ní pé àwọn fẹ́ gbà lálejò ní government house, ṣùgbọ́n kò gbọdọ̀ gbé mọ́tò rẹ̀ wá, kọ́ charter mọ́tò wá ni. Ẹnìkan ní sọ fún mi o pé kọ́ charter mọ́tò wá sí government house, kò gbọdọ̀ gbé mọ́tò rẹ̀ wá, ẹnìkan kò sì gbọdọ̀ sí wá. Wọ́n lọ bá charter mọ́tò kan, àwọn cab yẹn, ó bá gbé wọnú ọgbà, wọn ní kó sí gate fún, sí gate fún, ó wọlé. So driver wá di mọ́tò, kò tí ì sanwó fún driver. Ó wá lọ bá gómìnà tó pè pẹ̀lú àwọn jàmá rẹ̀, pẹ̀lú àwọn executive rẹ̀. Bó ṣe wá níbẹ̀ ká, ah, pásítọ̀, ẹ̀ka káàbọ̀, ẹ ti dẹ́ni ẹ̀, ẹ ti dẹ́ni ẹ̀, owó tẹ́ mọ́tò yín wá ń tọ́ ló wá ń tọ̀tọ̀, ẹ gba 50,000 yìí, ẹ lọ fún onímọ́tò yín yẹn, driver tó gbé wọn wá. Then meanwhile, wọ́n ti mọ ibi tí ń gbé, wọ́n mọ iye tó lè fi gun mọ́tò wá síbẹ̀ yẹn pé kò ju ₦20,000 lọ. 20,000 yẹn gẹ́rẹ́ náà ló sì wọ mọ́tò yẹn wá, ìlọ charter rẹ̀ wá. Wọ́n wá kó 50,000 fún wípé kó lọ kó fún onímọ́tò ń ta, kó mọ́tò wọn bá tiẹ̀ lọ, kó wọn padà wá, káwọn bá mẹ́tẹ̀ẹ̀tì tí àwọn bá lọ, káwọn bá lọ. 50,000 tí wọ́n kó fún yẹn, sábà pé 20,000 ìlọrẹ́ tí mọ́tò wá síbẹ̀ lọ charter rẹ̀ wá, kó tó dọ́dọ̀ ẹni tó charter mọ́tò tí yọ 30,000 sápò. 20,000 yẹn ńlọ yọ fún driver yẹn tó gbé wá. Ìyẹn bá tó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ló bá yí padà. Wọ́n lè sọ fáwọn gate man wípé kí wọ́n jẹ́ kí mọ́tò yọ jáde.
Àwọn gate man ti mọ̀ already pé ẹni tí wọ́n gbé bọ̀ yìí o, tí mọ́tò yẹn bá ti fẹ́ jáde, kó má jẹ́ kó jáde. So bí pásítọ̀ ti padà sínú conference hall nìyẹn. Wọ́n bá ní mọ́tò dàrú ló ti lọ́ra. Àwọn gate man bá wá ní dẹ́fà bá ń kígbe pé má dáhùn dúró, òjò wọn jáde. Wọ́n bá ní kó máa bọ̀ wá nù hall. Dẹ́fà bá wá sínú hall. Wọ́n wá ń bi dẹ́fà lójú pásítọ̀ wípé èló ni pásítọ̀ fún? Ó ní 20,000. Wọ́n wá ń bi pásítọ̀ lójú ẹ̀ pé èló làwọn fún ọ pé kó fún ní mọ́tò? Ó ní 50,000. 30,000 yòókù dà? Ó ní bẹ̀rẹ̀ lápò bá kó jáde. Wọ́n bá àwọn òṣèdá, àwọn òṣèdá. Kí ni ìwọ náà jà yìí? Ó lè lọ́jà yìí. Àwọn ní kó fún yẹn 50,000, àwọn làwọn ní kó fún kó náà jẹ àǹfààní lára rẹ. Nísìnyí wọn láwọn òṣèjọba dá, àwọn òṣèjọba dá. Ẹ̀ẹ̀kan làwọn tẹ̀sí ẹ̀ yìí, àwọn fún 50,000 kó fún ní mọ́tò, 20,000 mọ́tò gbé wa, òyò 30,000 sápò sáwọn ní àwọn ní kò yọ sápò ni. Wọ́n sì ní wọ́n samọ́ lẹ́nu. Ẹ wá nìyẹn. So kẹ́ máa sọ́ra yín, ó yẹ kẹ́ máa gbéra yín lárugẹ ni, ó yẹ kẹ́ máa gbéra yín lárugẹ ni. Ọ̀nà wo ni Islam orin tí ó fi gòkè àgbà? Kí Islam ọ̀dà kẹ́yìn náà ọ̀dà ìní ọjà pọ̀nlé àwa tí a jẹ́ àfa. Kọ́dà àwọn tẹ́ ẹ ní ẹlẹ́bọ ni wọ́n yìí, ẹwà yẹn wọ́n máa rí lára yín táwọn fi àmà darapọ̀ mẹ́sìn Islam. Ǹjẹ́ sí Islam tó rò bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí? Ẹ rí i pé kó tòrò, ẹ rí i pé ìjà lẹ fi ń wá, rìkíṣí ara yín lẹ ń ṣe, àbòsí ara yín lẹ ń ṣe. Ẹ̀yin àfẹ́ ìwà nílọ síwájú mọ́, ẹ ti wá dẹni yẹ̀yẹ́ lójú wa. Kété gbogbo yín náà o, but majority of you là ń wò lẹ́ni yẹ̀yẹ́, torí wípé ẹ gbọ́ra yín yé, àlébù ara yín lẹ fi hàn ta. Ẹni tí a ń wò tẹ́lẹ̀ pé ọmọ kéwú gan, táwa táwọn kéwú máa ń kan sára rẹ̀, èyí ti tó àṣìyẹ ní ọmọ kankan, ọ̀gbọ́n arábù kọ̀mọ kankan, ojú kí láwọn máa fi wò gbẹ tí ní ọmọ kankan tó jẹ́ pàfà ní àwọn àdó ti gbàgbé kọ̀mọ kankan. Ẹlòmíín náà tún wá dìde náà, ìwọ tó lẹ́yìn ọmọ kéwú yìí, òun náà tó takò náà pé ọmọ kéwú á tún máa fojú kú ọ̀nà ọmọ kéwú wọ̀. Tó wọn bá ṣe lọ́n ba ẹnìkan jẹ́, làwọn kan dìde ní ọmọ bàwọ́ náà jẹ́. Bí bara ń jẹ́ tẹ̀wọ́n bara ń jẹ́ yín síta lẹ́ ń kó bá ẹ̀ ń dojú tira yín, ẹ̀ ń fa ẹ̀sìn Islam lọ sẹ́yìn ilẹ̀ Yorùbá ni. Ìdílé nìyẹn tí mo ti fi ń pariwo pé ẹnu Islam rẹ̀ lẹ́lẹ̀ Yorùbá yóò sì wá ranlẹ̀, kò lè ranlẹ̀, ẹnu yóò lè kálẹ̀, torí pé ẹ gbà fúnra yín, ẹ jọjà, ẹ jọ sí àjọṣepọ̀, ẹ jọ fi ọpọlọ kọpọlọ, ẹ jọ fi làákàyè kúnkún làákàyè, yẹ̀yẹ́ ara yín lẹ̀ wá, àbùkù ara yín lẹ̀ wá. So ìlọ́fà tẹ̀ fi ní lọ síwájú lẹ́ fi ní dandan àfikà ìgbé sábẹ́ àwọn àríwá tó ìpẹ́ lè ní lọ síwájú.
Òun ń lo orúkọ rọ́bítọ̀, òun ń ṣe ìṣe pé òun ṣe rọ́bítọ̀ gbogbo tẹ́nìyẹn lọ sọ rọ́bítọ̀ àwọn bàbá yẹn ní.
Ẹ bẹ́ẹ̀ ni, òun náà ni. Ó rí wípé èèyàn ló lóun mú sí báyìí, òun mú àáfà kan fokùn dè, ó sì ń fokùn dé mufti tiyín náà. Mufti ìwò tẹ́ ń pé mufti yẹn, òun fokùn dé òun náà, torí wípé orí gbogbo tí máa ń sọ ìjọ lọ́bìtọ̀ ọ̀tọ̀ ló represent. Ṣé gbogbo èpè tí mufti ìlú wo náà ṣe lórí mọ́mbà rí, ẹ̀yin ló represent? Gbogbo èbú tí máa bú Yorùbá Nation, tí ń bú Olóyè Sunday Igboho, tí ń bú Ìbà Gani Adams, tí ń bú bàbá wa Onílé-Ifẹ̀, tí ń bú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tí ń bú ẹ̀yin tẹ́ jẹ́ àfà gangan. So káwa náà gbà wípé rọ́bìtọ̀ tí yín gangan ìnira mufti ìlú wo jáde tí ń sẹ́ gbogbo ìpè ń sẹ́ lórí mọ́mbà rí. Gbogbo àwọn tí ń yànnàná lórí mọ́mbà rí yẹn, tí ń tàbùkù wọn yẹn, so ìjọ rọ́bìtọ̀ tí ń náà ìlọrọ̀ òun náà. Gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́ o, gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀ kó rántí ẹ̀ ní màá gbọ́. Bó bá ń ṣeré kó múra ṣeré, tó bá ń ṣe ìka ó múra síkà o. Àtòrí àtìkà ìka kì í gbé. Ọlọ́run ló mẹ́ni tó máa rọrùn wọ̀ nínú wa kágbáyé ṣe rere. Òrè ló pé ara mi kà mọ́ ṣe ìka o. Ẹni bá ń ṣèkà bó di ìjọ kan á kú, á fi ilé ayé ilẹ̀ àgbọ̀run lọ. Ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé, ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé o, ẹ̀dá ẹ̀ máa ṣe kà rere ló pé. Ìgbà tá a bá rí ọ̀rọ̀ tó dáa lẹ́nu ẹ̀yìn àfà, ìgbà tá a bá gbọ́ wàásí tó dáa tó wù ìtọ́jọjú látẹnu ẹ̀yìn àfà, ẹnu ta la ti fẹ́ gbọ́? Ìgbà tá a bá rí ọ̀rọ̀ ìyànjú tó dáa tó pèyàn sínú ẹ̀sìn, ọ̀rọ̀ ìyànjú tó yọ̀yàn kúrò nínú ìṣòro, tá a bá gbọ́ lẹ́nu yẹn, ẹnu ta la ti fẹ́ gbọ́? Ìgbà tẹ̀yìn àfà bá dúró tẹ̀ ń sábùsí ara yín, ìgbà tẹ̀yìn àfà bá dúró tẹ̀ ń ṣépèlera yín, ìgbà tẹ̀yìn àfà bá dúró tó jẹ́ pé ẹ̀sìn Islam tẹ́ mọ̀lẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ ara yín, alukurani lẹ́gbẹ́lẹ̀ fi ń ṣe yẹ̀yẹ́ ara yín pé kọ́mọ alukurani, ẹni títí ń ka alukurani bọ́ more than 50 years. Àfà kan wá jáde lè kéwú lánàá lọ́dún tó lọ, òun ni wọ́n ń sọ pé àfà títí ń ka alukurani bọ́ 50 years pé kọ́mọ kankan. Ẹ́ tí wọ́n ń dùn mí ni pé ìyẹn rò pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfà yìí pé bàbá wọn jẹ́ àfà. Ní ti ń ṣẹlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé majority of them pé ilé àfà gangan wọn ti wá, pé àfà ló bí wọn, bàbá wọn wà ní àwọn tó wà ní àmùdírù yẹn, ìwọ̀nba ni yẹ̀yẹ́ yìí ọmọ. Ní tèmi lérò nìyẹn, àlẹ́jẹ́ léwu tí mo lérò nìyẹn o. Torí pé bàbá tó bí mi lọ́mọ tó jẹ́ àfà, tẹ́kọ̀ owó tó ń rí ibi sí àfà yẹn ló fi rán mi lọ lé kéwú, ló fi rán mi lọ léwé, òun ló mo fi jẹ́ gbogbo tí mo wá jẹ́. Sẹ́gbà mo bá wá jáde tán níwájú bàbá yẹn ọmọ kéwú? Sẹ́gbà mo bá wá jáde tán tèmi náà dàfà níwájú bàbá yẹn ò kì í ṣèyàn? Sẹ́gbà tí mo bá jáde tán tí mo ti mọ gbogbo tíra, tí mo ti mọ gbogbo ẹ̀, ká tiẹ̀ wá wípé ìmọ̀ tèmi ju ti bàbá mi lọ, sẹ́gbà yẹn ni màá yẹ̀yẹ́ bàbá mi ta wípé bàbá mi ọmọ nǹkan kan ẹ́ lárúbáwò fege ni bàbá mi ń kà? Sẹ́gbà yẹn ni màá sọ bẹ́ẹ̀ tó bu ìpẹ́ mi náà? Ìdí nìyẹn tá a fi ń jáde, tá a fi ń pariwo. Ìdí nìyẹn tá a fi ń pariwo. Ìdí nìyẹn tá a fi ń rọ ẹ̀yin ọ̀dọ́ àfáà yìí. Ìdí nìyẹn tá a fi ń ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń bara yín jẹ́, ìwọ tó ọ̀nà ká tó ń bá yẹn jẹ́, ìwọ náà ń bara ẹ jẹ́ fa. Bí wọ́n ṣe ń bẹ nìkan jẹ́, àwọn kan náà lè tẹ́ ń bá wọn náà jẹ́. Ìlọ́jẹ́ ká máa dìde. Àwọn òsì níwò yẹn náà àníjẹ́ kẹbẹ̀sì Islam jẹ́. Àìsí màpẹ́ lè bẹ̀sì Islam jẹ́, ara yín lẹ̀ ń bàjẹ́ ẹ́, ara yín lẹ̀ ń bàjẹ́.
Rọ́bìtọ̀ àwọn bàbá yẹn, òun ní í ṣe kíni ló ń fi ókọ wọn ṣiṣẹ́, ní ó fowó kọ wọn sọ gbogbo àwọn kẹtí ń sọ yẹn.
Rọ́bìtọ̀ ti yín gangan òun ni mufti ìlú wo ní bá ṣiṣẹ́. Nítẹ̀yìn náà ń wí fún ni mufti ìlú wo náà ń gbé jáde. Nítẹ̀yìn náà ń sọ bí mítìnì ti di ìpàdé tí yín ni mufti náà wo náà ń gbé jáde, bí ṣe máa ń ṣépè lórí mọ́mbàrí máa búyà. The same thing. Àbẹ́yìn náà bẹ́ẹ̀ lẹ́yìn mufti ti yín ni mufti, Grand Mufti of Yorùbá Edo and Delta, ẹni tọ́ ni ti Yorùbá nìkan máa tara yín. Irọ́ lásán. Ta lórí jìnnà náà méjèèjì? Ṣé ìkójọ tẹ̀yìn kójọ yìí sẹ́yìn lẹ́yìn mufti wo ní Grand Mufti of Edo and Yorùbá?
Ṣé jàmáà tẹ kó jọ ń sìn ní pàjáwìrì yìí? So lẹ fi yan mufti ní mufti ìlú wo? Lẹ fi yan ní grand mufti, ṣe bẹ́ẹ̀ bá ń bẹ̀ ni? Sẹ́yìn ẹ̀gbọ́n tó wà sí fún yín wípé ta ló fi ọ́ jẹ mufti, mufti ìlú wo? Dáúdù Mọ́lásán, ta ló fi ẹ́ jẹ grand mufti? Ẹ ṣé kò yẹ kẹ́ ẹ bí òun gangan? Ṣé kò yẹ kẹ́ ẹ bí pé ta ń fi jẹ́? Nísìnyí gbogbo ìjọ alfa àti imams iná fi ẹni tán tí wọ́n sọ̀rọ̀ iná fi jẹ́ òun dáwọn èèyàn tọ́ka sí. Àfa wo ló fi jẹ́? Group of àfa wo ló fi mufti wo jẹ èyí tó tọ́tọ́ jẹ? Ẹ̀ ń ṣàbòsí ẹnìkan, ẹni títí ẹ wọ́ọ̀sì ju tẹni yẹn lọ, ó dẹ̀ gbẹ́dọ̀ tí yẹn lè sọ̀rọ̀ já. Ẹ wo ẹlẹ́ yẹ̀yẹ́ nìkan ni, ẹlẹ́ tó àṣírí ẹnìkan, ẹ wà rí pé iná tó àṣírí ara yín tí ó lè yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kí gbogbo yín wà lójú kan ni. I continue saying it, màá sọ gbogbo gbà o, màá sọ gbogbo gbà o. Ojú kan ló yẹ kí gbogbo yín wà. Pínpín méjì tẹ pín lọ́bìtà méjì yìí, ilẹ̀ yóò bá lẹ pín méjì. Wàhálà tó yẹ kọ́ ọmọlẹ́yọ̀ kan, ẹ ti sọ wàhálà di méjì, ó wá kú bẹ́ẹ̀ sì yanjú rẹ̀. Torí nígbà tí ìjọba bá dìde, ìjọba àpapọ̀ táwọn bá láwọn fẹ́ fún ìjọ mùsùlùmí ní ẹ̀bùn nígbà ọdún, ṣé rọ́bìtà alákọ̀ọ́kọ́ ní ọgbà ní abẹ́lẹ̀ kejì? Tí àwọn Saudi Arabia tí wọ́n láwọn fẹ́ aṣojú márùn-ún àbáṣojú kan láti ilẹ̀ Yorùbá láàrin àfà, ṣé mufti wo ní ọ̀lọ́ ni àbí bàbá àbí group àmùdírù ní ọ̀lọ́? Ẹ̀rí pé wàhálà lè dákalẹ̀ yìí. Ṣùgbọ́n tí wọ́n sọ ẹni má ti jáde báyìí, yóò sì padà jáde. Jẹ́ ká di mọ́wọ́ sí, yóò padà jáde. Tọ́lẹ́tọ̀ kọ́ wà tí ó tọ́ sílẹ̀ Yorùbá, tí ó jáwà mùsùlùmí ilẹ̀ Yorùbá ni. Àwọn àwẹ̀ tí ó dìde kókó wọn gbangba yẹn, àwọn ẹni tí wọ́n máa lọ fimú fílẹ̀ káàkiri láti mọ ìgbẹ̀tọ́ tí èsì tiẹ̀, ààrẹ ni tí ó dúró jẹ́jẹ́ tí wọ́n máa pè wọ́n pé tọ̀, ẹ̀tọ́ yín lọ́jáde yìí o, ẹ wá gbẹ̀tọ́ yín. Ṣé yóò dìjà bí ò ní dìjà? So tẹ́ bá ti mọ̀ wípé ìjà ni ó dà lọ́jọ́ iwájú, fìtínà ńlá ni, ẹ má dáwọ́lé. Tẹ́ bá ti wá dáwọ́lé, ẹ̀mí rí ẹ̀yìn padà, mistake nìyẹn. Rọ́bìtà ẹlẹ́kẹ̀ẹ́ tẹ́ fọ́ọ̀mù yìí, ẹ̀ tí ì rí rọ́bìtà fọ́ọ̀mù, wàhálà lẹ́gbẹ́ kalẹ̀ yìí. Kọ́lọ́ má jẹ́ kí wàhálà rẹ̀ padà lánà tó rà ń pariwo sí à ń ké. Dírẹ́bà méjì wa mọ́tò kan papọ̀, ẹ lè wá at the same time. Ẹ gbà fúnra yín, ẹ lọ darapọ̀ mọ́ wọn lọ́hùn kí ilẹ̀ Yorùbá lè tùbà kó lè tùsẹ̀ la fi ń pariwo bẹ́ẹ̀. Àníyé sọ o, àníyé sọ gbogbo gbà.
So tọ ṣé failure wá dé bá rọ́bìtọ̀ yẹn àbí kò dé bá báyìí?
Rọ́bìtọ̀ wo ni failure dé bá? Rọ́bìtọ̀ tí a ti dákalẹ̀ kún tó bí ọ, ọmọ ọdún mélòó ni ẹ? Yẹn ọmọ ọdún mélòó ni ẹ? Ṣé bí 31 àbí 32 kan pé èjì ẹni? Ọmọ iye ọdún tí a ti dá rọ́bìtọ̀ alákọ̀ọ́kọ́ lẹ̀ ni over 50 years. Ṣé kò fẹ́ double èjì ẹni? Onífẹ́ lọ́ba ìbọn fẹ́ lọ́ba sí nǹkan sínú ọ̀rẹ́ lọ́jọ́ orí, ọmọ pé bàbá bàbá ni káyọ̀ àwọn tí ó jẹ́ jẹ̀mọ́ bẹ̀ gan kúrò ìjọ òun gangan bàbá lọ́jẹ́ fún ẹ. Àbí ẹni yóò ọmọ tó ń sọ ni wọ́n ní ti form jọ getting to 60 years, getting to 60 years. Ọwọ́ ló fail, ibo ló fail sí? Ọmọ 60 years sì wà láyé tí ń perform, ọwọ́ ló fail, ibo ló fail sí? Sọ fún wa, ìgbà exam wo lẹ́sẹ̀ fún tó fi fail? Rọ́bìtọ̀ tí a ti dákalẹ̀ kó tó bí èmi, rọ́bìtọ̀ tí a ti dákalẹ̀ kó tó bí wọ, títí ń sayé bọ̀ more than 20, 30 years kó tó di pé wọ́n dáyé. Ọwọ́ ló fail, ibo ló fail sí? Ìwọ tó ń sọ̀rọ̀ gan ló fail. Àwọn tó bá ní àkáàtì bá ń wọ rọ́bìtọ̀ fail níbo? Ṣé wọ́n tíjà ti mark exam rẹ ni? Ṣé wọ́n ní tíjà tó set exam fún rọ́bìtọ̀ tí rọ́bìtọ̀ fi ń fail lójú tiẹ̀ kò tiẹ̀ tiẹ̀ lẹ́nu lórí íńtánẹ́ẹ̀tì? Àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ẹ̀ máa bú, àwọn tẹ́ ẹ̀ máa bú, àwọn sì ń wò yìí. Ẹ́ ní tẹ́ pé jẹ́mà tó so gbogbo yín dúró, ọmọ agbé kànfẹ́lì kànfẹ́lì CAN, Christian Association of Nigeria. Ẹ̀mí èyí ló ẹ̀mí lẹ́yìn gbọ́lẹ́nu àwọn Christian kó fail rí. Ṣé báwọn yìí gbogbo gbà ní? Ẹ̀yin mùsùlùmí yìí mẹ́wàá bẹ̀rẹ̀ wọ̀ yín o. Ọlọ́kọ́ sànù lẹ̀ Yorùbá.
Tẹ́ ẹ ní Allah ẹ̀dá fún wọn ní àríwòye tí wọ́n fi lè rò ó débi pé kí wọ́n dá rọ́bìtọ̀ lẹ̀ tí ó kó gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá sínú àtàwọn àyímọ̀ ilẹ̀ Yorùbá sínú oye tí wọ́n bá lè máa mú wá sínú tíra wípé àsàfàrí ní pítà òyìnbí sí mẹ́ta tí wọ́n sì ṣe nákúdù rẹ̀. So àwọn dictators tí wọ́n fẹ́ máa fi ó pa àwọn bàbá yẹn tẹ̀sìn rú, so kí ni tiwọn láti máa sọ pé kò sí ní tí ń jẹ́ pítà òyìnbí sí mẹ́ta?
Ara táwọn wí náà nìyẹn, ìmọ̀ gbogbo yín kéré. Kọ́lẹ̀ èmi ò rí tẹ́ ń pè láàfà lára yín gan. Àti kékeré yín àtàgbà, èmi ò rí tọ́jú àfà lára yín gan. Mi rí tọ́jú àfà gidi lára gbogbo yín. Làákàyè yín kú díẹ̀ káàtó, làákàyè yín ó kù díẹ̀ káàtó. Ẹgbẹ́ tó ti dáyé kó tó bí ẹ tó tún wádìí sí ẹ sẹ́yìn máa rí nǹkan ṣe tán. Èyí tẹ́yìn dálẹ̀ yìí ságbọ̀n tó sọ̀ ń pa ẹ̀. Kí ni assurance pé èyí tẹ́ dálẹ̀ yìí ti yóò lọ́dún 5? Èyí tẹ́ pàdé kúlẹ̀ wákàkiri yìí, ẹni tó bẹ̀rẹ̀ ọmọdé tó bẹ̀rẹ̀ tètè wò dí àgbà kó wọ ẹgbẹgbẹ̀rún yẹn tètè wò dí tiẹ̀ náà lẹ́yìn. Ìgbà wọlé dákàlẹ̀ ẹ̀sìn tó tọ́ mẹ́wàá ni. Ẹja máa wo tí ó ṣẹlẹ̀, ẹja wo tẹ́ bá dé, ẹ jẹ́ ká wo tẹ́ bá dé pẹ̀lú ọ̀tẹ̀ yìí. Ẹ wá ní ohun méjì ju pé àfi kẹ́ máa ṣọ́ra yín lọ. Ẹ lóhun méjì ju wípé àfi kẹ́ máa yẹpẹrẹ ara yín. Ẹ sì pẹ̀lú ayé lásìwájú, aṣíwájú táwọn ilẹ̀ yìí jẹ́ gan. Ẹ aṣíwájú tẹ́lẹ̀ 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 jẹ́ sẹ́yìn tẹ́ ìgbọ́ra yín lásìwájú tèmi láyé ọlọ́mọdé. Àwọn àfáà tí èyí ọ̀gbọ́ra wọn yé, tí làákàyè wọn ọ̀jọ́ra wọn, wọ́n yẹ kí í ṣe ìmáàmù tèmi fa, wọ́n yẹ ṣe ìmáàmù tèmi o. Àwọn àfáà tó ní làákàyè torí wọn pé lèmi gbà ní ìmáàmù gidi. Ẹ̀ẹ́dẹ̀ ń yẹpẹrẹ ayẹ, ẹ̀ẹ́dẹ̀ múra kankan, gbogbo àlébù yín ilẹ̀ ń yọ jáde. Ìjọ ti yẹ kẹ́ búra yín láti wọ́n lè yẹ tó àṣírí ara èèyàn ibẹ̀ ilẹ̀ fi ń ka àdúrà jáde, ẹnu tí yìí láti ń gbọ́ gbogbo ẹ̀.
Ọba ìwé ọlọ́wọ́ jẹ́ kó dáa fún yín lẹ́ẹ̀kan sí ẹ sì sọ.
Sọba tí a ní pé torí owó ló fi di mùsùlùmí. Ọba tó gbé ẹ̀yà míì sínú ààfin tó yẹ kẹ́ bá sọ tọrọ, ṣé bí ìran Yorùbá ṣe ṣe nìyẹn? Ẹ̀mí èlò lẹ́yìn rí wọn lókè àti afẹ́ Yorùbá sàfin wọn. Àwọn tó yẹ kẹ́ bá sọ tọrọ, ẹ bá sọ àbòsí ti gbogbo yín lójú.
Ẹ sọ pé failure dé bá rọ́bìtọ̀ yẹn, ẹ sì sọ rárá àti rárá, so ẹ sì rí torí ẹ mo ṣe ń tu sí.
So Olúwo ni failure ọba. Bàbá yìí kan fọ́ ni ó ní Olúwo sọ wípé failure ti bá rọ́bìtà alákọ̀ọ́kọ́. Ṣé failure ọ̀bọ Olúwo gangan? Ṣé bàbá ilẹ̀ Yorùbá ti rí lòun rí yẹn? Ẹ̀yin gan ẹ̀ tó ṣe wá sí fún un. Ṣé failure ti bóun gangan? Failure ti bólúwo, ibo ló pàṣẹ sí? Ẹ́ ibo lolúwo pàṣẹ sí tẹ́yọ̀ fún wa fún ní pass mark?
Ṣé ní tí àwọn bàbá yẹn fẹ́ rọ́bìtọ̀ ṣe lánàá tí wọ́n dálẹ̀, òun ni àwọn dictators inú rẹ̀ lónìí ni wọ́n fi ṣe? Ẹ wá sọ fún mi yẹn náà. So gbogbo yẹn lè sọ gbogbo yẹn di pé ẹ àfàwà àfàwà ni kí wọ́n máa wò rẹ. So ìgbà
So orí ètò ẹ̀dá kalẹ̀ yìí, ẹ sá fún lọ́dún 5, ẹ má kánjú rárá, ẹ má kánjú, ẹ má jẹjọ kan yín o. Ẹ ṣe fọ́dún 5, ẹ má kánjú bọ̀. Ní tó dáa jù ní wípé ọ̀rọ̀ yín fẹ́ dàbí ọ̀rọ̀ Saheed Òṣùpá àti Pasuma. Pasuma ní kó má gbóhùn mọ́, kó fi orúkọ òun lẹ̀ fóṣù 6 péré, kó má darúkọ òun mọ́, kó ohun tí wàá fún ẹ náà fi àwọn mòdìrú lọ́rùn sílẹ̀.
Ẹ fi wọ́n lọ́rùn balẹ̀, ẹ má sọ̀rọ̀ jádọ̀ wọn mọ́. Ṣé bẹ́ẹ̀ nílàkàyè wá sí mi, àwọn ẹlẹ́màá fi ṣe wá sí gbogbo gbà ní èsì fún mùdírù, èsì fún mùdírù. Ẹ̀yin ọ̀wá ní nílàkàyè àti lọ kakéwu tiyín kẹ́ ẹ máa fa ìmọ̀ jáde. Ẹ làákàyè àti máa gbé ìmọ̀ jáde. Àwọn òbí tẹ́ bàjá, ṣùgbọ́n kẹ́ ẹ bá jáde tó dáa ẹni àwọn ń gbà ní àdúrà, torí wípé sísọ́ra yín lẹ́yìn sọ́ra yín yìí, ẹ̀ ń sọ́ra yín ni. Ibi tẹ́ wà bẹ́sẹ̀ Islam yẹn gangan dé ni ò tí ì yá wa. Ibi tẹ́ bẹ́sẹ̀ Islam dé kò tí ì yé wa rárá, kò yé wa.
Ò fẹ́ kí tiẹ̀ bàjẹ́ wájú Ọlọ́run wa. So ẹ̀yin lẹ́yìn nìkan ti tó mi àìjẹ́ bẹ́ẹ̀, mo sì láwọn kan mi ti ń kó wá fún yín tí ń fi jẹ́ kẹ̀mẹ́ pé fẹ́lẹ́ ọba iṣẹ́ yẹn. So táwọn kan bá wá dìde lónìí, tó bá láwọn dá rọ́bìtọ̀ mi lẹ̀ láti já sí pé kí wọ́n fi díwọ́ ìbàjẹ́ táwọn kan fẹ́ máa fi umbrella àwọn bàbá yẹn tí wọ́n fẹ́ máa fi dá lẹ́nu ẹ̀sìn ẹ̀dá kò kí la.
Ṣé ẹ rí ara tá à ń sọ nìyẹn? Kò sí ní tó pé láyé yìí pé ìjọ kan ni wọ́n dá kalẹ̀ tẹ́wàá ni wọ́n rí i ṣe tí ò ní lágbà wọn kan. Ẹ fi wé àwọn ẹgbẹ́ òṣèlú, ìgbà míì PDP ni ó ṣe é dá ní ọmọ ìṣèjọba, ìgbà míì APC ọgbà kó lọ́wọ́ rẹ̀, APC ó tún máa ṣe èwo lórí sẹ́nu àméjèèjì ṣe bí wọ́n mọ́lẹ̀ jàrá wọn lónìí, inú kálukú fi ń rí ìdákọ́kọ́ tiẹ̀ ń bẹ̀. Kí ló dé tẹ̀yìn ń sọra yín? Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe ń jáde lẹ́kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ìjọba bí tọ́lá kọ̀ọ̀kan yẹn kálukú ń wọbẹ̀, ẹ̀ ń wọbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé ẹ ronú pẹ́ fọ́ọ̀mù mi dẹ́ tó bá ti pé méjì gangan, ṣé sẹ́fẹ́ tẹ́ ẹ fẹ́ kó ṣe fúnlẹ̀ Yorùbá tó lè ṣe mọ́? Kò lè ṣe. Àbòsí tẹ́ máa fi ṣe náà lẹ́lẹ́ ti dákalẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe ṣàbòsí yìí ní títí lọ́jọ́ kú, bẹ́ẹ̀ báyìí káńsù rẹ̀, bẹ́ẹ̀ sì máa rí tara yín gbọ́ ní gbogbo gbà tẹ́ wàá fi tẹ̀sí kalẹ̀. Wá sí gidi tẹ́kẹ́ máa ṣe fún àwa jàmá, ẹ wàá gbàgbé rẹ̀. Àwọn tẹ́ ń pè lẹ́bọ̀ pé náà wọ́n wọ̀ wá sí tẹ́kẹ́ máa ṣe fún wọn tẹ́ máa fi yọ́kàn wọn padà, ẹ wàá gbàgbé gbogbo ẹ̀. Èsì fún mùdírù gbogbo yẹn máa wá káàkiri, èsì fún mùdírù, èsì fún mùdírù, èsì fún mùdírù gbogbo yẹn máa wá. Ìmọ̀ mùdírù máa kún sí ojoojúmọ́, torí pé òun lẹ́ ń fèsì fún wọn, máa ka àwọn àlùkò yọmọ túmọ̀ rẹ̀ dáadáa, yọmọ tọwọ́ bàbá wa àdìtì yẹn, àwọn tíra yòókù tíra yòókù tẹ ní ìtẹ́ ní wọ́n máa gbé jáde fún yín, ẹ máa fèsì fún gbogbo gbà, ọpọlọ tí wọ́n máa lòkè tí wọ́n ṣẹlẹ̀ nìyẹn. Torí báyìí ò rí ẹ ní àsìkò mọ́, ẹ ráàyè láti lọ ka kéwú fúnra yín, kẹ́ ẹ máa gbé wàásì jáde fúnra yín. Wàásì tí mùdírù gbogbo yín retí. Ọ̀nà wo ni Islam fẹ́ tẹ̀síwájú nílẹ̀ Yorùbá? Ọ̀nà wo ni àlàáfíà fi fẹ́ wọlé Yorùbá? Ọ̀nà wo lẹ́fi fẹ́ rìn tẹ́fi fẹ́ gbọ́ra yín yé? Ọ̀nà wo lẹ́yìn afáfẹ́ fi ní ìtòrí ẹ̀ńdọ̀ tẹ̀ra yín jojúmọ́ ni? Àlékún ara yín lẹ́ ń sọ jáde jojúmọ́, àbùkù ara yín lẹ́ ń sọ jáde jojúmọ́. Sàwọn tí wọ́n ń wò yín wípé tọ̀, à ń wò yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ní tí wọ́n ń jẹ́ ìtọ́ tí ń jẹ́ òdòdó tí yóò ń kálukú.
Ṣògbọ́n tẹ̀já sí pé àmọ́ ẹni tí lẹ́yìn náà padà dà lọ́la, kó má padà di àkójọpọ̀ tó já sí pé wọ́n fi máa pèpè síbi APC àbí PDP lásìkò ìbò bá dé.
Ibi àwọn ọ̀gá yìí nẹ́sìn mufti ìlú wo, ẹ̀rì kó ní ó lò ní pátì tòun, ó sì lóun fẹ́ kí Islam ọlọ́mọ ọlọ́mú true party wọn kò tí ì mọ̀ pé true party ẹni mufti ìlú wo fi dá rọ́bìtọ̀ tiẹ̀ kalẹ̀. Yóò padà yé yín. Ohun tó máa wá pariwo ni pé a ò fẹ́ wàhálà, a ò fẹ́ fìtínà. Ogun bandit yìí gan, ẹ̀rì kò ti sún kálukú, ó ti sún kálukú. Ogun abẹ́lé ló wá le jù, kọ́lá máa jẹ́ kókó abẹ́lé ọjà wa tí a bá rẹ́ pẹ̀lú ara wa tó kù tá a bá wà borí rẹ̀. Ṣùgbọ́n ìpá rẹ̀ náà ló jẹ́ gbogbo yọ pẹ́lẹ̀. Kò yẹ kí àwọn bandit Boko Haram ọkọ̀ tó bá ilẹ̀ Yorùbá, tó bá yẹ kí gbogbo bá fọwọ́sowọ́ papọ̀ ni, tí mùsùlùmí darapọ̀ mọ́ kìrìsìtẹ́nì, kìrìsìtẹ́nì darapọ̀ mọ́ oníṣẹ̀ṣe, àjọ jagun yẹn lájáyè, ẹ̀rí pa ti bọ́ mbẹ̀. Ṣùgbọ́n àwọn mùsùlùmí náà là ń da gbogbo ẹrú, à ń kọ̀ndẹ́mù kìrìsìtẹ́nì kọ́mọ́nà lọ́wọ́, à ń kọ̀ndẹ́mù oníṣẹ̀ṣe kọ́mọ́nà lọ́wọ́, nítorí wípé èmi wàá máa ta fẹ́ gbà mbẹ̀, àwa là sì lè jáde ká sì ràn lọ́ fúnlẹ̀ Yorùbá. Tó ẹ ṣé gan, ẹ ṣé gan bàbá mi mọ́ mi tí ẹ ti ń bá mi bọ̀ látàárọ̀. Ilé ayé wọn náà wò ní bàjẹ́ o, ìjẹnu wa kò ní nira. Bí wọ́n ti fẹ́ fi Ìsìlámù sí wa nílẹ̀ Yorùbá òun là ń rí yìí. Ìtí wọ́n fi Ìsìlámù dára nílẹ̀ Yorùbá òun là ń rí yìí. Sọlá ọba kó bá wa kó sí wọn lẹ́mìí, torí pé tá a bá jọ pawọ́pọ̀, tá a jọ jagun tó wà nílẹ̀ yìí, ẹ̀rí pa ti bọ́ mbẹ́ tipẹ́tipẹ́. Nígbà kìrìsìtẹ́nì bá dìde, tí mùsùlùmí náà gbọdọ̀ ràn wá lọ́wọ́, tó ní sẹ̀sẹ̀ dìde, tẹ́lẹ̀lẹ́bọ̀ ní gbọdọ̀ ràn wá lọ́wọ́, mùsùlùmí sì ní òdìdé yìí. Mùsùlùmí lọ́mọ ogun tó lóun lè kó wọn lọ́wájú bandits. Mufti ìlú wo tó náà jọ́gọ́ lóun lè lọ́wájú bandits, ṣùgbọ́n àwọn tó láyà tí ó kojú wọn agbógun tiwọn. So ibo ni à ń bẹ́sẹ̀ Islam lọ? Ibo là ń bá lẹ̀ Yorùbá lọ? Kí la fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ́ kí ni a fẹ́ kó ṣẹlẹ̀? Ẹ rí i pé kò yẹ ká sọ ọjà ìbò tó ti yó kálukú ní kílẹ̀ yóò rò sí ilé mi rò sí ní ta fẹ́ kó ṣẹlẹ̀ sí yó kálukú. Àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, ẹ̀jí wọ́n ràn wá lọ́wọ́, ẹ̀ ń pariwo wọn ni, ẹ̀ sì dìde kẹ́ ràn wá lọ́wọ́, ẹ̀ sì ní gbèsè kan tẹ́ ń gbé ní rere tá pé àwọn ni a ṣe lé báyìí fún wa, àwọn ni a ṣe tọ̀ fún wa, àfi kẹ́ máa bára yín jà, kẹ́ máa tàbùkù ara yín, kẹ́ máa ṣàbùsí ara yín. Tọ̀ kí pọ̀ gbọ́dọ̀ sún báyìí lọ bí oge. Àwọn tí ẹ máa ń pè mí pé ẹ mọ̀ mẹ́sẹ̀ subscribe láti máa rí fídíò wa wò, fídíò táwọn ẹ̀jẹ̀ káwọ́ sàlẹ̀ pàpàtà lọ́wọ́ tún á rí tí wọ́n kọ subscribe sí. Ẹ jẹ́ kára fi ká tẹ lórí báyìí, yọ parada, yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbé sẹ́gbẹ̀ẹ́ ní ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn parada, yóò di aago 3, yóò wá tó wa látòkè wá sálẹ̀. Ẹ tẹ tòkè pátápátá níbi fóònù mi ọkùnrin, níbi fóònù mi ọkùnrin funfun wa kọ aws ẹgbẹ̀rún gangan ní káfíkà tẹ notification yẹn, ìtanilóńgó yẹn. Ní kété tá bá ti wà lórí live, tá a gbé fídíò jáde ọ̀kan, méjì, mẹ́ta, mẹ́rin tàbí jù bẹ́ẹ̀ lọ, ẹlẹ́kọ̀ọ́kọ́ máa rí. Pàápàá ìjọba gbé sọ́ọ̀tì jáde, ó mẹ́ta yẹn máa ń comment náà sí comment, ẹlẹ́kọ̀ọ́ máa rí owó tó bá lórí channel. Ó yá, jẹ́ ká subscribe ká lè rí fídíò mi tí ń bọ̀. Ẹ ṣé gan o.